ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين. ومن
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe àwa ní mùsùlùmí, tó sì wá fi ẹ̀kọ́ ẹ̀sìn fi yé wa. Gbogbo gbìyànjú wa fún Islam, Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Àtọ̀kí àtìkè fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kí gbogbo ẹni tí ó máa lo súnà Ànábì wa Muhammad tẹ́lẹ̀kì ọmọ òfìdí. Ẹ̀yọ́ mọ̀yá mi nínú Islam àti gbogbo ẹni tí ń láǹfààní láti lè mọ wò wá lórí lójú amóhùnmáwòrán Sunna TV, akínyìn ní okú tọ́lá, akínyìn ló kú Islam. A sì wá ń dúpẹ́ lọ́dọ̀ yín wípé gbogbo ìgbà lẹ́ ń bẹ lérí Sunna TV, lẹ́ ń wò wá lọ́sàn-án lóru. Ọlọ́wọ́n ọba tí wọ́n ń san ní lẹ́sàn yóò wá san yín lẹ́sàn. Ní àyájọ́ tòní, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá, a máa ń gbìyànjú láti mú ìkànnà àwọn àgbààfà wá fún yín kí ẹ bá lè jàǹfààní látara wọn, látara mímọ̀ wọn nínú ètò wa ní Sunna TV, pé ká máa pàdé pẹ̀lú àwọn àgbààgbà àfà náà la tún fi tún pàdé pẹ̀lú yín lónìí, léyìí tí ẹ ti wò wá lọ lẹ́ẹ̀kan, àwọn àfà wa àgbà tẹ́yìn náà ti mọ̀, tó já sí wípé lérí ìlànà súnà yìí, nínú àwọn ẹni tí Ọlọ́run bá fi kẹ́ wa ní ọ̀dọ̀ wa ní lérí Sunna TV àti ní Nàìjíríà àti Benin lápapọ̀, tó já sí wípé wọ́n dúró lérí ìtìdál àti tawasut níbi ọ̀rọ̀ súnà. Àwọn àfáà wa Imran Eleha, ẹ ti wọ̀ wọ́n wá lọ lẹ́ẹ̀kan, àmọ́ à ń fẹ́ kó já sí wípé ká tún jàǹfààní látara wọn lérí abala míì nínú ọ̀rọ̀ ẹ̀sìn tẹ̀yìn náà ti mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá ní Sunna TV wípé a máa ń mú lọ́tún, a máa ń mú lósì ni, kí ó fi já sí pé ẹ̀yin tẹ́ ń bẹ nílé, àǹfààní yẹn ẹ jẹ́ débi tó yẹ kí ẹ jẹ́ dé. A fẹ́ kí àwọn sheikh wa kí wọ́n ó lọ láì má já sí wípé àwa àti wọn ajọjọ́mí tó lọ́rọ̀ nípa ètò pàtàkì ìlétò tí ń lọ nílùú lásìkò yìí, léyìí tẹ́yìn náà ti mọ̀ bó o lọ̀rọ̀ àwọn àáfàá ṣe rí lónìí, bó o làwọn àáfàá bó ni wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, léyìí tó já sí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti fi yé wa wípé tọ́rọ̀ ẹ̀sìn ó bá dáa, tọ́rọ̀ ìlú ó bá sì dáa, èyí ń bẹ lọ́wọ́ àwọn àáfàá, ìsìn bẹ lọ́wọ́ àwọn oníṣèlú. Tàwọn àáfàá lọ́rọ̀ kàn lónìí, ẹ̀ tún mọ gbọ́ tàwọn oníṣèlú náà tó bá ti yá. Ǹjẹ́ lónìí àwa àti àwọn sheikh wa Sheikh Imran Eleha lájọ máa jómi tó lọ́rọ̀ nípa ọ̀rọ̀ àwọn àáfàá àánú tí wọ́n ń sọ àwọn èèyàn nù lásìkò wa yìí, kọ́lọ́n kó mọ́ sọ àwa nù. Ǹjẹ́ kí a yọ̀ǹda microphone fún àwọn ṣáàzì wa kí wọ́n kọ́kọ́ kí ẹ̀yin tẹ̀ ń bẹ nílé náà kẹ́ ẹ fi gbọ́ gbólóhùn lẹ́nu wọn.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ètò wa lónìí pẹ̀lú àwọn sheikh wa, òun náà nípa àwọn àáfàá tí ń sọ nínú. Irúfẹ́ àwọn àáfàá wo ni máa ń ṣe irúfẹ́ nǹkan báyìí? Kí ló ń sún ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá débi wípé ká máa sọ àwọn èèyàn nù níbi ọ̀rọ̀ ẹ̀sìn? Àti pé bó làwa náà ó ṣe ṣe tá a fi ní kó sínú ọ̀fìn irú àwọn àáfàá bẹ́ẹ̀, táwa náà ò fi ní wá dẹni àánú? Ǹjẹ́ nípa báyìí, á yọ̀ǹda wọn fún àwọn sheikh wa kí wọ́n bá wa ṣàlàyé irúfẹ́ àwọn àáfàá wo ní sọ nínú, àti pé kí ló ń súnrúfẹ́ àwọn àáfàá náà débẹ̀, ọ̀nà wo làwa náà wàá gbà tá a fi ní kó sọ́fìn irúfẹ́ àwọn àáfàá bẹ́ẹ̀. Ǹjẹ́ á fi yín lẹ̀ àti àwọn sheikh wa kí wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí inú ọ̀rọ̀ yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وجميع من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، شهادة تنجيني وإياكم من فتنة الدنيا، شهادة تقربني وإياكم إلى الله زلفى، شهادة تجعلني من الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ربنا صل وسلم وبارك على عبدك ورسولك محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Gbogbo jama, dúpẹ́ fọ́lọ́run, atọrọ kí Ọlọ́run ìgẹ́ Ọlọ́run fún Anabi wa Muhammad. À ń jẹ́rìí bí kò sẹ́nìkan tá a fún lẹ́sìn tó sì lẹ́tọ̀ọ́ ẹ̀ ti gbèsè tó jọ́ Ọlọ́run ọba nìkan lọ. Gẹ́gẹ́ bá ti ń jẹ́rìí pa Anabi wa Muhammad òjíṣẹ́ ọba náà ní ẹrú ẹni. Ikhwatal iman, ẹ gbọ́ mi dáadáa. Ikhwatal iman, ẹ gbọ́ mi dáadáa. Ẹ mọ̀ pé fa inna asdaqal hadithi kitabullah, ọ̀rọ̀ òdodo tírà Ọlọ́run ni. Wa khayral hadiyi hadiyu Muhammadin rasulillah, ìmọ̀nà tí ó dàrú sunna nabi wa Muhammad ni. Wa sharral umuri muhdathatuha, gbogbo ohun tí a bá ẹsẹ̀ dálé aburú ni. Fa inna kulla muhdathatin bid'ah, àwọn àdádálẹ̀ wọ̀nyí bídíà ló kọ́ wọn. Wa kulla bid'atin dalalah, gbogbo ń ta bá wà pé bídíà pátá ànú ni. Wa kulla dalalatin finnar, gbogbo ànú pátá rìsọ́ọ̀tì ẹ̀ níná. Àtẹ̀mí àtẹ̀yìn, ọlọ́mọdé ànú, ọlọ́mọ ṣe wá ní oníbídíà, ọlọ́mọ ṣe wá láwọn tí ọmọ sọ yẹn nù. Ọ̀rọ̀ tààrọ̀ yọ̀rọ̀ tó lágbára ni. Wọ́n sí àlàtà yẹn ju kọjá lágbára, eléyìí náà wà lágbára. Ọ̀rọ̀ yìí sì kan ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ń gbọ́ mi káàkiri ayé. Téèyàn bá jẹ́ mùsùlùmí láyé tí sì ń lísìn sáwọn àfa, tájẹ́ tiẹ̀ èròǹgbà ẹ̀ lọ́dọ̀ àwọn àfa tí ń lísìn síhun tó jẹ́ mùmínì dáadáa ni pé ìyẹn ń wáṣẹ́ eré tí ó gbé mi wà lìjẹ́ náà. Ọkàn mùsùlùmí tí ń gbọ́ wá sí nìyẹn. Látara ìń wáṣẹ́ eré kí tí ó gbé mi wà lìjẹ́ náà, àwọn àfa kan rán wọn ní ọ̀nà náà. Ló fi jásí pé tọ́pìkì tí Kànáàtù Sunna mú yìí, ọkàn gbogbo mùsùlùmí tí máa gbọ́ wá sí tí ń tẹ̀lé àwọn àfa. Sẹ́ẹ̀rí kí àfọ̀ sọ̀yàn nù, kéèyàn máa wá lìjánà kí kọ́ ha sọ́wọ́ àfa tí ó sọ̀dọ̀ ọmọ náà ntọ́rọ̀rùn ni o, ọ̀rọ̀rùn púpọ̀, torí pa Ànábì ti sọ àsọ́ọ́lẹ̀ ń kalẹ̀ láti bíi 114 ọdún sẹ́yìn. Ànábì jókòó ńjọ́ kan pẹ̀lú àwọn sàhábà, ìwọ́n ń sọ fáwọn sàhábà pé gairu dajjal akhawafu ala ummati mina dajjal. Ànábì ní kíní kan bọ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ yàtọ̀ sí dajjal. Sẹ́mi pé tó bá dàtí bọ̀ tán ayé, dajjal wọ̀ wá tí ó da gbogbo ayé rú, tí ó sọ̀yàn dídàkudà, tí ó sọ mùsùlùmí di kèfèrí, tí ó máa pín tí ó máa ṣe gbogbo ẹ̀. Ànábì wa ní bí dajjal ti tóbi tó ti ń bà yín lẹ́rù láti bọ̀ tán ayé òun, mo mọ nǹkan míì tó bà mí lẹ́rù ju dajjal lọ fáwọn àlùmọ̀ mi. Nǹkan míì ń bẹ tó bà èmi Ànábì lẹ́rù ju dajjal lọ fún àwọn àlùmọ̀ mi. Àwọn sábẹ́ wà ń bẹ̀ ń jọ náà. Abu Dharr al-Ghifari òun lọ́wọ́ bí Ànábì pé Ọlọ́run kó bá yọ́nú sí i, ó ní ya Rasulallah, Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ayyu shay'in, kí ni nǹkan náà, akhawafu ala ummatika mina dajjal, tọ́wọ́ bá ọ lẹ́rù fáwọn ìjọ rẹ tí ń bọ̀ láti bọ̀tán ayé, tí ń bọ̀ lẹ́yìn tiwa yìí, tó bá ọ lẹ́rù ju dajjal lọ? Anabi níbẹ̀ ni al-a'immata al-mudillin, al-a'immata al-mudillin, àwọn aṣíwájú tí wọ́n máa sọ àwọn èèyàn nù. Ṣe é rí pé tùmọ̀ ẹ̀ ni pé anabi ti mọ̀ pé wọ́n ń bọ̀, iṣẹ́ tí wọ́n wàá ṣe gan burú ju ti Dajjal lọ. Anabi wá lẹ́rù àwọn àfáà tí wọ́n máa sọ yẹn nù yìí, àwọn aṣíwájú tí wọ́n máa sọ yẹn nù yìí, yóò bá àwọn lẹ́rù, ó bá àwọn lẹ́rù ju ìtumọ̀ ẹ̀ ní pẹ́sẹ́ tí wọ́n ń ṣe burú ju Dajjal lọ. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbọ́ wá sí káàkiri, Dajjal lé iṣẹ́ tá àfáà mi ń ṣe burú ju Dajjal lọ ló fi jásí pé a gbọ́dọ̀ pín in sákèsí kẹ́ ẹ máa fà tẹ́ ẹ gba ẹ̀sìn ní ọ̀dọ̀ ẹ̀kọ́ mọ̀jẹ́ pọ̀ wà ní àwọn tá nẹ́bí sọ pé ẹ̀rù wọn bá wọn ju Dajjal lọ fálì wúmọ̀ àwọn tó ní àlẹ́ àyímọ́tàlímúdìlì. Bí ọdún 12 sẹ́yìn mo sọ̀rọ̀ yìí ní wáàsí kan tí mo lọ sí lẹ́kọ̀ọ́. Ọlọ́run bá mi kẹ́ Àmírù Àjàlá lámàgífẹ́rẹ́ làwọ̀ warhamuhu, àwọn ni wọ́n pè mí wáàsí njọ́ náà, àlẹ́ àyímọ́tàlímúdìlì náà mo lọ sọ inú àwọn yìí ni mo pè láàfà jágbajàgba. Njọ́ tá a sọ̀rọ̀ àfà jágbajàgba àwọn ìdáyé púpọ̀ njọ́ náà, wọ́n tún ti wá burú jù bẹ́ẹ̀ lọ, jágbajàgba wọn wá pọ̀ lásìkò yìí tí padà júwe ọ̀rọ̀ táwọn àfà jágbajàgba ọmọ sọ fún yín tí n bá bọ̀rọ̀ yìí débi kan. Àmọ́ tí mo kọ́ fẹ́ mú gbọ́ nísìnyí nínú tó bá nàbì lẹ́rù jù fálì wúmọ̀ rẹ̀ ní al-a'immata al-mudillin, àwọn àfà tí wọ́n mọ̀ sọ àwọn èèyàn nù, ń sọ àwọn èèyàn nù. Ikhwatal iman, kí ni ń fa gan? Sáfà mi máa ma sọ yẹn nù ni, àbọ̀ bá rẹ̀ pé òun kàn ń sọ̀rọ̀ orí pé òun sọ àwọn èèyàn nù. Mo fẹ́ ka nǹkan márùn fún yín, mo kàn mọ́ márùn ni o, tí máa sọ àfa àdẹni tí ó máa sọ èèyàn nù. Nǹkan márùn ń bẹ lára àwọn àfa. Àfa tí kanu rẹ bá wà lára ẹ̀, àfa tẹ bá rí tí kanu márùn tí mo fẹ́ kà yí bá wà ní ara ẹ̀, kò sọ́gbọ́n tí ọ̀dà yọ sọ àwọn èèyàn nù, kò sọ́gbọ́n tí ọ̀dà àfa yẹn máa sọ àwọn èèyàn nù. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ìmọ̀ kan tí kọ́kọ́ kanu ni àlà ẹ̀yìn tí ń pèrè láàfáà tí ọ̀tá àfáà jẹ́, tí ò ní mímọ̀ tí ó fi jẹ́ àfáà la ìbẹ̀rù Ọlọ́run, ìmọ̀ tó jiná kóró lèyàn fi jà fáà. Irú ẹ̀ náà bá rẹ̀ láàfáà lọ́ba bẹ̀rẹ̀ sí sọ àwọn èèyàn lọ́rọ̀ àwọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àyàbá ni ọ̀rọ̀ àwọn ti tó 20 something years báyìí. Dábàá ń sọ̀rọ̀ 2006 àbí 2004, ọdún mélòó nù? 20 years nù.
20 years, 21 years.
2004, 20 years nù. Mo jòkó ti dá wálé dùn mí, Allahumma ighfir lahu warhamhu wàá fi wọn àfọwánì o. Dáàdi mi wọ́n sọ pé afa Imurana dákun, àtàwọn ń kíwò àwọn kíwò kan pé wọ́n tà dákàdáká fílì mùsíkì láti má sí àlà pé èèyàn lọ kíwú yìí kúnná ni o, èèyàn lọ kéwú yìí kúnná ni o, sórí fíkíwù àgbọ́yé ẹ̀sìn lọ́kọ́ kúnná. Tí wọ́n bá ń bi ọ́ léèrè ọ̀rọ̀ ẹ̀sìn, kó ṣe pé mímọ̀ lọ́mọ fi dáhùn rẹ̀ tí ọmọ bá tọ́lọ́ǹta nábì mú afáyé múra náà lọ kéwú kó kúnná o. Àmọ́ wọn ní kí ló dé kọ́ ló ń jẹ́ mi yóò gun wọn ni à rédíò tẹ́ gbé sọ́dọ̀ mi yìí ní ń gbọ́ látàárọ̀, wọn wá gbé àfa wa àgbà kan wá, àfa àgbà náà púpọ̀ nífà, bàbá tó wọn ń ròyìn ìjágbá àfa wọn wá ní ah nígbà tí wọn wá bí ń béèrè làwọn wá rí pé kò lọ kéwú kúnná. Wọ́n ní béèrè tí wọ́n sì bí ìbéèrè tó fúyẹ́ púpọ̀ ní. Wọ́n bí pé yẹn sálùwà látán, wọ́n múra àti gbẹ̀rún dúró lọ́ba wá só ṣé yọ tálọ̀ lásìkò àbí sọ́dún ní à iṣu ọ̀jálùwàlà torí pé inú ara lọ́wọ́ ó jáde inú ara sára ni. Wọ́n láfa gbàsí ni tó lóko, wọ́n ní sẹ́ mo rí pé kò lọ kéwú kúnná, ṣe é mọ̀ pé nítorí òun kí ló bí ń tọ́sọ̀ òun àyè màkàn nínú àwọn àfa àti ọwọ́ àpọ̀ láti bọ̀tá ayé, àfa aláìmọ̀kan ni ọ̀pọ̀. Ẹ lọ wo àdìsí anabi wa Muhammad
sallallahu alaihi wasallam.
Anabi ní inna Allaha, ọba àlìkẹ́ọ́lá, la yakbidu al-ilma intiza'a yantasi'uhu minan nas. Kì í ṣe pé tọ́lọ́wọ́ bá kó mímọ̀ ńlẹ̀ yóò máa yọ lẹ́nu àwọn yẹn báyìí pé ẹyọmọ ẹ ẹyọmọ ẹ ń láwọn ní yọmọ báwo bọ́lá wọn ti kó mọ̀ ńlẹ̀ ni pé walakin yakbidu al-ilma biqabdi al-ulama. Tọ́lọ́wọ́ bá palẹ̀ máa mà àwọn àfa lọ́wọ́ máa mú lọ, àwọn àfa ńlá lọ́wọ́ máa lọ, àwọn ẹni Ọlọ́run, àwọn àfa tó kí ojú náà máa lọ. Hatta idha lam Yatruka aliman. Wọn àwọn afọwọ́ akútán kò wá ní sẹ́kàfà tó jiná di kéwú tó bẹ̀rù Ọlọ́run, kò ní sí wọn. Ìtàkàsà nasu ru'asan juhala, yóò wá di pa àwọn aláìmọ̀kan làwọn èèyàn máa fi ṣe àfa. Fàṣọ ìlú wọ́n máa bí wọ́n lè kéwú. Fa aftahu bi ghairi ilmin, wọ́n bá máa ṣe fatiwa tí ò sí mímọ̀ fún wọn. Fàdọ́lù, wọ́n sọnù, wọ́n àdọ́lù, wọ́n sì máa sàwọn yẹn nù. Nínú tí ń já àfọ́ ọdẹni tí ó máa sọ yẹn nù láyé, àyèmọ̀kájẹ́ kan ó sì pọ̀ ọdún pọ̀ lọ́dọ̀ wa o. Ẹ má kí mo fẹ́ yà sí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n joyè lé pé ọjà lífa bàbá rẹ̀ ní, torí pé bàbá rẹ̀ kò ń bẹ̀, ìmáàmù ìlú kò ń bẹ̀, àáfàá àgbà bàbá rẹ̀ kò ń bẹ̀, lọ́ba bọ́ sípò yẹn. Ìmọ̀ tí ó fi sípò yẹn ò sí kíni kò sí, ó ti bá rẹ̀ ń kó àgbà. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń jẹ ìmáàmù káàkiri gbogbo ilé tẹ́ ti ń jẹ ìmáàmù, ẹ gbọ́ mi dáadáa. Gbogbo àwọn ilé tí bàbá wọn jẹ ìmáàmù ìlú, gbogbo àwọn ilé tí bàbá wọn jẹ tẹ̀fsírì ìlú, gbogbo àwọn ilé tí bàbá wọn jọ ń wà sí ìlú, gbogbo àwọn èèyàn àfà tẹ́ ẹ dálé kéwúlẹ̀ táwọn ọmọ yẹn ọjà nífa yín tí wọ́n bọ́ sípò yín, ẹ jẹ́ àwọn ọmọ yín ó kéwú kí wọ́n sọ ọmọ sọ àwọn èèyàn nù. Ẹlòmíì tóbi nídìí ìjà àfà aláìmọ̀kánní, tó bá yẹ sọ̀rọ̀ wọn ni bí wọ́n ti tó wọn sí wọn á sọ̀sọ̀kúsọ. Aláìmọ̀kánní o, kó jù bẹ́ẹ̀ lọ. Fa aftahu bi ghairi ilmin, yóò máa ṣe fatiwa pẹ̀lú mímọ́. Fadallu wa adallu, yóò sọ yẹn òun sọnù, yóò sọ àwọn èèyàn nù. Gbogbo létí wọn bá ti joyè sílẹ̀ yóò bá tẹ̀ tí ń gbọ́ mi, ẹ jẹ́ àwọn ọmọ yẹn lọ kéwú jiná. Báyìí ìmáàmù ni wọ́n ń jẹ ní, tafsiri wọ́n ń jẹ ní, mufti ìlú ni wọ́n ń jẹ ní, mudiru madrasa wọ́n ń jẹ ní, imam masalasi ni wọ́n ń jẹ ní. Tẹ́ẹ̀tì màpá àwọn ọmọ yẹn lẹ́fẹ̀ẹ́ wọ́n bọ́ sí àga yín, ẹ jẹ́ wọ́n kéwú tí wọ́n fi tọ́ sí ṣe. Ẹ wà ń pòtọ́ lágbára tán, ẹ wá fa ìmọ̀ká rọ́ọ̀nù ẹ wá fa àwọn èèyàn sínú wàhálà nínú ìlú, ẹ fa àwọn èèyàn sínú àánú lérí ìlú. Ipò yín sì tóbi, ìmọ̀ ni ò sí yìí. Àwọn èèyàn wá ń tẹ̀lé lérí ipò tẹ́ wà, wọn àmọ́ pa ìmọ̀kàlẹ̀ fi ń rọ̀nù ẹ̀. Nínú tí jẹ́ kí àfọ̀ di dọ́lù mùdílù tí ó sọnù tí ó tún máa wá sọ àwọn èèyàn ni, òun ni kó jòkó lérí àga àmà pẹ̀lú àìmọ̀kan, kó jòkó lérí àga àjáfà pẹ̀lú àìmọ̀kan, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì inú tí jẹ́ káàfọ́ di mùdílù tí ó máa sọ yẹn nù, tí ó fi wọnú al-a'immatul mudillun, tí ó fi wọnú ẹ̀ta Ànábì wí. Ẹlẹ́ẹ̀kejì ni kó ní mímọ̀ kó wájú fẹ́nu. Ìmọ̀ yẹn wà tó tọ́ pọ̀ tí ń tọ́ fẹ́ sí lọ́fẹ́ sí kọjá tuntun o, ẹ̀rí sì wà fún sẹ́wọ̀n kí wọ́n mẹ́rin ẹ̀rí sì wà lẹ́ẹ̀kan yín wà mẹ́rin Al-Qur'ani wa. Ẹni bá wá jẹ́ onímọ̀ ń mímọ̀ ni ó yé àmọ́fẹ́ nú ni tọ́ fẹ́ sí lọ́fẹ́ sí. Irú àwọn eléyìí ẹni làánà ni wọ́n. Irú wo irú tiẹ̀ wọ́n yẹ sàkọ́kọ́ jẹ́ njú ẹ̀ nítorí irú ẹ̀ fún ọ. Bàlámù ọmọ Bàáwùr bóun náà ti rí nu. Ẹ lọ wọnú Al-Qur'ani, Ọlọ́ni watilu alayhim, ẹ bá ń kà fáwọn èèyàn naba alladhi ataynahu ayatina, irú ẹnìkan táwọn Ọlọ́run fún ní gbogbo àmì mímọ́, ayatina tó wà ń bẹ̀ ìmọ̀ tí wọ́n fún ní. Ọlọ́run ní gbà fún mímọ̀ tán, fansalakha minha, lọ́ba yọ rẹ̀ kó nù mọ̀ yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí sèfẹ́ nu. Sẹ́ẹ̀rì bí Ṣètánì ti di pé kò lò mọ̀ tọ́lọ̀ ń fún mọ́ tiẹ̀ lọ́fẹ́ máa ṣe fa àtibá àwọn ṣètọ́n, Ṣètánì lọ́kàrà guru mọ́ ni. Gbogbo àfa tó bá ti bẹ̀rẹ̀ sí lò fẹ́ nu, Ṣètánì ó welcome ẹni pé ah marhaba, Ṣètánì ó welcome pé ah àwọn oníṣẹ́ mi rè marhaba. Fa àtibá àwọn ṣètọ́n fàkánẹ́ minal ghawi, àfa àwọn ògbé lọ bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ń lò fẹ́ nu tẹ́ kéwú tán tí kéwú yẹn tẹ́ ní à nígbà tí bá fẹ́ ṣe ní ìsìn kíra lérè fún ó ní mímọ́ yóò máa wéri fún tí ò sí. Ọlọ́run ní ká sọ fún ọ pé wàláwù sí iná tó bá wà wọ Ọlọ́run ni lárọ̀fà ànáhù bíhà, ìmọ̀ tá a fún ọ̀hún tó ń tí ó gbé ọ̀gá, ìmọ̀ tá a fún ọ̀hún yóò ọba sọ lórí gbogbo àfa àbí tó ọba dé tí wọ́n ní kò sẹ́nìkan mọ́ àfáàní àfáàní, àmọ́ ńgbà tó dúró síbi tọ́lọ́run fi ọ́ sí làbùkù tí ń ká ọ̀hún. Ọlọ́run ní walakinnahu akhlada ilal ard, ṣùgbọ́n járe ẹ̀bọ́ wálé, ọ járe ẹ̀bọ́ ńgbà tí olóńtọ́ lọ́hún fún mọ́, ọ járe ẹ̀bọ́. Wọ́n tàbá àwa wò ni mo fi lóní mímọ̀ ní ṣùgbọ́n tẹ̀lé. Ọlọ́ni wọ́n tábà àwa wò ọ tẹ̀lé fẹ́ nú ara rẹ̀. Ọlọ́ni irú àwọn àfa tó bá rí báwọn tẹ́ fi dá wọn mọ̀, ní tẹ́ fi dá wọn mọ̀ rèé o, ní tẹ́ fi dá wọn àfa tí wọ́n ní mímọ̀ tí wọ́n lò fẹ́ nú, tọ́lọ́ ní kọ́ bá lo ìmọ̀ tóun fún ni kì í bá ga ju bí tọ́wọ́ àwọn lọ. Ọlọ́run wá ní tẹ́ fi dá mọ́, Ọlọ́run júwe ẹ̀. Ọlọ́run ní fàmásálù irú èèyàn bẹ́ẹ̀ kámásálì lè kẹ́líbì, ìwà ajá ní ọmọ wù bí ajá lórí. Íńtà mílẹ̀ àléhì tẹ́ bá yọgi sájà báyìí Yẹlẹ́ àfi yóò gbó. Àwọn tẹ̀tìrúkù tẹ́ ẹ bá filẹ̀ tẹ́ yọgi sí, yẹlẹ́ àfi yóò gbó. Ọlọ́ọ̀ni bá fún àwọn ti rí nu. Ìtumọ̀ ẹni pé tẹ́ ẹ bá ní a yín tó ń wí yóò rí bẹ́ẹ̀, yóò ní ìgbà bẹ́ẹ̀ bá sì dákẹ́ tẹ̀ wí nǹkan, yóò ní tó ń ṣe lòun ṣe. Irú wọn náà ń bẹ láwùjọ wa o, tí ó ní mọ́sọ́mọ́sọ́ ta ní ó ti ta kò mí gbogbo ń tà fún àbáwá ni yóò ní mi ò gbà, mi ò gbà, bí tí mo dúró, mo dúró, bí mo wà mo wà. Ọlọ́run níbi yóò ti máa ṣe nu. Bẹ́ẹ̀ bá wí fún yóò gbó, bẹ́ẹ̀ wí fún yóò gbó, kò sí ní tẹ́ wí fún tí ó gbà. Ẹ dákun, bàbá yọgí sájà, kí ni ó ṣe? Yóò gbó náà. Tá a bá fi lẹ́ka yọgí sí ńkọ́, yóò gbó náà ni. Ọlọ́run àwọn àfa àti ńlòfẹ́ inú tó kéde ńlòfẹ́ inú màsálù àpèjúwe irú wọn ká màsálì lè kẹ́líbì bí ajá ni ń tà mílẹ̀ àlẹ́ yìí, tẹ́ ẹ bá yọgí sí yẹlẹ́ àfi yóò gbó. Irú wọn tẹ́ bá ní tọ́sọ yóò rí bẹ́ẹ̀ lọ́rẹ́, yóò àtàkì, yóò bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú yín. Àwọn tẹ̀tìrúkù bẹ́ẹ̀ bá sì dákẹ́tẹ́ ní tọ́ ẹ̀sà filẹ̀ mọ́ òwúrọ̀ bíi ti máa dà nǹkan náà yẹlẹ́ àti yóò lọ́wọ́ ọ̀gbẹ́ni bá bí dàkọ́ sọ̀rọ̀ nu yín. Mo ti wí, mo ti wí, kí wọ́n ti wí, mo tún wí yẹ tó sọ̀rọ̀ lẹ́tọ́ sọ́lé tí ọmọ bínú ń gbé àsáfà lélẹ́yìí. Ẹ̀ oyin tí ń wí yé ìfẹ́ nu ni. Ọlọ́ni dhalika mathalu liqawmi alladhina kadhabu bi ayatina. Gbogbo àfa àtọ́ba rí báwọn ní tá à ń wí ọ̀tọ̀, ní tí ń wí ọ̀tọ̀, gbogbo ní tá a wí ló pè nírọ́, ní tá wà ń wí ọ̀tọ̀. Kadhabu bi ayatina, àwọn ayé tá a sọ̀kalẹ̀, ìmọ̀ tiwa, ẹ̀sìn tiwa tá a sọ̀kalẹ̀, irú wọn ń pè nírọ́ ni. Ọlọ́ni faqasasal qasasa, ìwà nàbì sọ̀tà fáwọn èèyàn rẹ̀ jẹ́ wọ́n mọ irú wọn, wọ́n ń bọ̀ láti bọ̀tán ayé. La'allahum yatafakkarun, bóyá àwọn èèyàn wọn ò ronú. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi náà ronú. Àfa àti bá ń ṣe bẹ́ẹ̀ láwùjọ, àfa àtọ́ bá wà ládùúgbò yín, tó wà nílùú yín, tó wà ní stéètì yín, tó wà local government yín, tó wà láwùjọ yín, tí bá ń ṣe irú ìwà tí mo wí yìí, tó gbé ntọ́lọ́ ń wí tánà bí kalẹ̀kalẹ̀, tí tẹ́ẹ̀sì gbọ́dọ̀ sọ̀rọ̀, tí ọmọ bínú, tí ọmọ jà, tí ọmọ gbó, tí ọmọ ṣe gbogbo ẹ̀. Ọwọ́ náà àyè mọ́tì mọ̀tẹ́ lé náà o náà wàá bá ti ń sọ yẹn nínú ó ní mímọ́, ṣùgbọ́n fẹ̀yìn ní lò. Wọ́n di méjì, márùn-ún mo ní mo fẹ́ kà, wọ́n di méjì. Ẹlẹ́kẹta, eléyìí mọ̀ ọ́n ṣùgbọ́n ń fi pamọ́. Mi ò lè sọ ní tí ọ̀wá di wàhálà o, sèmi ni kí n sọ kí n wá sọ pé kí wọ́n tó máa hólé mi nísìn. Ibi tó ti yẹ kó sòdodo yóò wá fi òdodo pamọ́, bóyá nítorí wàhálà kan tí ó fẹ́ fèsì, tí ó fẹ́ rí. Gbogbo àfàtọ́ mọ òdodo tí ó sọ kì í sàfà. Òun náà ti wọnú àlẹ́ àyímẹ́ alimudilun, ó ti wọnú àwọn àfáà tí ń sọ yẹn nù. Lọ́wọ́ mi sọ pé innal ladina yaktumuna ma anzalna minal bayyinati wal huda, gbogbo àwọn tí ń fi ntàwọn Ọlọ́run ti sọnù tíra wa tá a ṣàlàyé ẹ̀ sínú tíra wa, tá a sì pè ní mọ̀nà fáwọn yẹn tí wọ́n fi pamọ́, min ba'di ma bayyanahu linnasi fil kitab, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run ṣàlàyé ẹ̀ sínú alukurani, ulaika, gbogbo àfa àti bá ń ṣe bẹ́ẹ̀, yal'anuhumullah, Ọlọ́run ó làánà wọn, wa yal'anuhum, gbogbo ẹni tí ń ṣépè, tí ń bá ń ṣépè láyé wọn máa nípìn bẹ́ẹ̀. Sẹ́ẹ̀ mọ̀ pé ntọ́jú eléyìí ó fi mí tọ́jú wọnú àyè mọ́tòmọ́délé náà ni pé ó rò dodo, kò sí kíni, ó fi pamọ́, kò sí kíni, kò sọ. Ó yàtọ̀ sẹ́ni tí ń sọ̀fẹ́ nù o. Òun rí pé à tí ń sọ yóò rí bẹ́ẹ̀, à sẹ́mi ni kí n wá sọ kí n máa hólé mi, sẹ́mi ni kí n sọ kí n máa hólé mi, sẹ́mi ni kí n sọ kí n gbé mi lọ kóòtù, sẹ́mi ni kí n sọ kí n máa bá mi fa wàhálà, sẹ́mi ni kí n sọ kí n sàsí mi. Ó mọ̀ òdodo àmọ́ dákẹ́. Gbogbo àfa àtọ́ bá mọ̀ òdodo tí ń bá ń dákẹ́, ó ti wọnú àwọn àlẹ́ àìmọ́ almudilun. Ó di mélòó tí mo kà báwọn? Mẹ́ta. Sẹ́gbẹ́ yẹn bá tẹ bá ń dákẹ́ lọ́wọ́ láti láéláé lọ́lọ́run tí ń pè yín lẹ́ni làánà. Kì í ṣe tẹ̀yìn àdúgbò wa yìí nìkan, kì í tẹ̀yìn ìlú wa yìí nìkan. Àyà mọ kálẹ̀ kan, àwọn àbáníṣẹ́ láti ṣerú ẹ̀. Ọlọ́run láàánú àwọn náà ni. Gbogbo ẹni tọ́mọ̀ òdodo tí ń dákẹ́, tí ń fi pamọ́, Ọlọ́run láàánú àwọn ni. Ẹ lọ wọ sọ́tọ̀ Ali Imran, Ọlọ́run ní wàyídì akhadha Allahu mithaqa alladhina utul kitaba, nígbà táwọn Ọlọ́run gbàdéhùn lọ́dọ̀ àwọn tá a fún tíra, àwọn Yahudu nù ni, latubayyinunnahu linnas, tá a ní kí wọ́n ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn, wala taktumunahu, wọn àgbọ́dọ̀ fi pamọ́, fanabaduhu wara'a dhuhurihim, wọ́n wá tọ́jú ẹ̀ síbi kan, wọn sọ mọ́, washtaraw bihi thamanan qalila, Ọlọ́run ní wọ́n wá wo nǹkan kékeré tí ò nítumọ̀, kò jẹ́ wọn ó sòdodo, fabi'sa ma yashtarun, yìí tí wọ́n wò tí wọ́n ò fi sòdodo, nǹkan burúkú ní ọjà sí fún wọn. Ẹ̀sùn wáyà mi tó lè bá àwọn Yahudi sọ̀rọ̀. Ọlọ́run ní fabima naqdihim mithaqahum, kí ló dé tẹ́ ń tọ́ àdéhùn palẹ̀, la'annahum, àwọn Ọlọ́run gbé wọn ṣépè, waja'alna qulubahum qasiya, àwọn ajẹ́ kẹ̀mí wọn máa ṣe kí ni, kọ́ máa lé, yuharrifuna al-kalima min mawadihi, torí táwọn Ọlọ́run bá sọ̀rọ̀ kan, wọ́n pa tí wọ́n máa ṣe nǹkan míì, wa nasu haddan mimma dhukiru. Ikhwatal iman, ó di mẹ́ta tí mo kà. Àkọ́kọ́, Aláìmọ̀kan tó bọ́ sípò àfàgbà, ó wà nínú àwọn àlẹ́ ìmọ̀ al-mudillin. Ẹlẹ́ẹ̀kejì, onímọ̀ ni, ṣùgbọ́n ń ṣèfẹ́ nú ara ẹ̀, yóò sì lágídí tì, yóò takú tì í. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, eléyìí mọ̀ ǹjẹ́ òfin wá ṣèfẹ́ nú lọ́ba sí kínní wá dákẹ́, mi ò ní sọ torí wàhálà. Sẹ́ni pé kò wọnú àwọn tí wọ́n pé la yakhafuna lawmata la'imi, kò wọnú ẹ̀. Irú eléyìí ẹni làánà ni. Ó di mẹ́ta. Ẹni ẹlẹ́ẹ̀kẹrin làwọn tó ṣe pé ní àwọn náà ń sọ̀yàn nù, ṣùgbọ́n tó ní wọ́n máa sọ̀yàn ni pé torí ayé ni, kì í ṣe pé ó nífẹ̀ẹ́ inú kọ́kàn rí pé à tá a bá wí báwọn kò ní yọwọ́. Àwọn àdọ́dọ̀rọ̀ àwọn alájà wa bá wọn sọ òdodo ọ̀rọ̀, àwọn ò ní gbowó jáde. Ẹ̀jẹ̀ sọ fún kí jẹ́nsì òun náà dá ká fi gbowó. Àsèmi ni kí n sọ táwọn yẹn ń ṣe lù kan wọ́n rí mi lábì yìí mọ́. Ẹ wo, kò sí ní tójú òun ó ṣerú ẹ̀ torí ayé. Lọ́lọ́run fi sọ náà Al-Qur'ani pé fakhalafa min ba'dihim khalifun, àwọn kan bẹ tí wọ́n gbẹ̀yìn àwọn ẹni rí, warithul kitaba, wọ́n jogún tíra, ya'khuduna arada hadhal adina, ṣùgbọ́n táwọn ń wá kíláyé ni ò jẹ́ wọn sọ, wa yaquluna sayughfaru lana, wọn ní tọ́ba yẹ ọlọ́wọ́n padà fèrè jìn wá, ọlọ́wọ́n padà fèrè jìn wá, ọlọ́wọ́n padà fèrè jìn wá. Gbogbo àfa tí ń bá ń fòdodo pamọ́ torí bùkátà tó ní lọ́dọ̀ àwọn èèyàn, torí personality ààrẹ tí ò lè bá àwọn èèyàn sọ̀rọ̀ dọ̀rọ̀, òun náà ń bẹ́nu àlà ìmọ̀ al-mudillin, inú wọn ló wà, inú wọn ló wà, inú wọn ló wà. Ẹlẹ́ẹ̀karùn-ún, ǹjẹ́ báwọn ẹ̀kọ́ ni mo fẹ́ kà?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn àfa kan bẹ tó ṣe pé àyèmàkà kí n ṣe, kì í ṣe pójú ní màtí ń tẹ̀lé ìfẹ́ nu rárá, bẹ́ẹ̀ sì ni kò fi mímọ̀ pamọ́ rárá, kò sì wá ayé láti pé kọ́ sọ̀sọ́kúsọ kọ́ sọ àwọn yẹn nù rárá. Ṣùgbọ́n tí ń ṣe òun ni pé a gbọ́dọ̀ bẹ́gbẹ́ mu, afẹ́ meet standard ayé. Mùsùlùmí náà gbọ́dọ̀ meet standard ayé, yóò máa báyé rìn, báyé bá ti rìn, gbogbo ntáyé bá lọ́dà yóò sọ pọ̀ dáa, ntáyé bá ní òde yóò ní kọ̀ dáa. Bí Yahudi bá gbé kíní kan wá, yóò máa wẹ́rì kí. Kò yé pé mùsùlùmí odidi brand odidi ní jẹ́ Islam. Gbogbo òròrí mi ọ̀tọ̀ ni Islam ti ní gbogbo tó fẹ́ ṣe kíni tó fẹ́ ṣe. Lápèjúwe ní sẹ́jẹ́ máa ṣàpèjúwe fún yín inú ṣẹ̀ríà Islam, ọdún 12 ní tọ́jọ́dún ńlá, ọdún léyà àtọdún àwẹ̀ abẹ́ẹ̀kọ́, ọdún kẹta lọ́dọ̀ wa ìjọ Jímọ̀ ni. Nísìnyí wọ́n ti ṣe ìtàràtọ̀ àwọn ọdún, ọdún ọmọ kéékèèké, ọdún obìnrin, ọdún àwọn tíṣà, ọdún àwọn kìnìkan, ọdún àwọn kìnìkan. Èyí lè sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n kẹwàá ní mùsùlùmí náà gbọ́dọ̀ ṣe o, kẹwàá sọ di tẹ́ wàá mójútó. Ǹjẹ́ kí ló dé kó ní à wọ́n ń ṣe lamẹ́ríkà, wọ́n ń ṣe Britain, sáwọ́ àwọn afẹ́ wà lẹ́yìn ayé ni. Ṣé àpẹẹrẹ yìí ní ìsìnkí ṣe gbówó kan ní wá, ó rí pé àwọn gbọ́dọ̀ sún Islam kó bá ayé mu. Irú wọn náà wọnú àlàyé mọ̀mọ́dé línà o. Àwọn àfa àti ń sìyàn lọ́nà tó yẹ pé gbogbo ntí kèfèrí bá gbá wà lẹ́ẹ̀ máa wẹ́rí fún, lẹ́ẹ̀ máa pẹ́sìn tiwa náà ṣe bẹ́ẹ̀, àwárí ọdún ẹ̀sìn wa. Anabi wa Muhammad sallallahu ta'ala, nínú àdìsí Abu Sa'id al-Khudri, ó ní látẹ̀tẹ̀bi anna sunana man kana qablakum, ẹ̀yin kan padà bọ̀ tẹ́ ẹ̀ máa tẹ̀lé ṣe sí àwọn tó ṣáájú yín, ṣibran bí ṣibrin, tí a bá gbẹ́sẹ̀ kan ẹ gbẹ́sẹ̀ kan, tí a bá gbọ́wọ́ kan ẹ gbọ́wọ́ kan, dhira'an bí dhira', tí a bá ṣe báyìí ẹ̀yin náà ṣe báyìí, tí a bá ṣe báyìí ẹ̀yin náà ṣe báyìí, tí a bá ṣe báyìí ẹ̀yin náà ṣe báyìí, tí a bá ṣe báyìí ẹ̀yin náà ṣe báyìí. Anabi ní hatta idha hatta law salaku juhra dabbin, nínú riwaya mi hatta idha dakhalu juhra dabbin la dakhaltumuhu, débi pé máa tẹ̀lé wọn títí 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 a bá wọnú kòtò angilítì ẹ̀ sì tẹ̀lé wọn wọ bẹ̀ báyìí. Àwọn afa kan mẹ́ta àwọn náà ń senu gbogbo ntí gariwo bá ti gbé wá, tí kèfèrí kan bá gbé wá, wọ́n wẹ̀rí fún. Irú ẹ̀ làwọn afa tí wọ́n wẹ̀rí fún Christmas ń jò ní, tí wọ́n ní aa ṣebó ọdún tẹ̀ fi ń gbowó oṣù, ṣebó ọdún wọn fi ń sanwó oṣù fún yín, ọdún tíjọba fi lélẹ̀ kìnìkan kìnìkan. Àhá, má wẹ̀rí fún tí ò sínú ẹ̀sìn wa àti dọ́dún tiwa mọ́, àdọ́dún wa mọ́. Ìjọba wa ń fi ń sanwó oṣù, kò túmọ̀ pé wá dára ẹ̀sìn wa. Ìjọba kò túmọ̀ kọ́ dára ẹ̀sìn wa, kò túmọ̀ pé àwọn lọ́ọ̀nchì ẹ̀sìn Islam. Gbogbo àwọn àfa tí wọ́n bá ń gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ wá, tí wọ́n ń rọ Islam láti bá ìgbà àwọn nǹkan mú, Láti bá gangan mo tí wọ́n ń pantẹ́sìn fílẹ̀ nínú àwọn àlẹ́ àìmọ́ al-mudillin àwọn wa márùn ní mọ́ka yìí nínú tí ń sọ àwọn àfáà di àlẹ́ àìmọ́ta al-mudillin. Sẹ́ni gbogbo àfáà tí a bá ti kankan márùn yìí lára rẹ̀ yìí sọ fún yín o, ibi tí ń pèpè lọ jahannamu ní ń jẹ́. Anabi wa Muhammad Onítọ́ba ńgbà tí wọ́n ń bi léèrè tá anabi fẹ́ sọ̀rọ̀ ẹni kó ròyìn fáwọn, anabi ní du'atun du'atun ila abwabi jahannam.
Sallallahu alayhi.
Àwọn kan bẹ tí wọ́n máa pèpè sẹ́rí gbogbo ẹni tí máa ń lo márààrún yìí, wọ́n ń pèpè ila abwabi jahannam, jahannam wọ́n ń pèpè lọ́wọ́. Man ajabahum ilayha qadafuhu fiha, ẹni bá dá wọn lóhùn lọ bí wọ́n ń wí wọ́n sọnù náà. Àwọn afa márààrún yìí tí mo kà yìí, ẹ jẹ́ wọn á ka ibi tí wọ́n máa pè yàn lọ. Àbájá bá ti gbọ́ tí wọ́n bá ti ń pè yàn lọ bí ilé, ìṣesí tó wà lára wọn ni mo kà yìí o. Ìṣesí ara wọn mo kà yìí. Ẹni táyì màkà ń dààmú, ẹni tó ní mímọ̀ tí ń lo ìfẹ́ ẹnu, ẹni tó ní mímọ̀ tí ń fi pamọ́, ẹni tó ní mímọ̀ tí ń sọ nǹkan míì nítorí owó àbáyé àbí yí àbọ̀mọlúwàbí ẹjẹ́ fẹ́ kó bàjẹ́. Ẹ̀ka àrùn wa lẹni tó fẹ́ meet standard àgbáyé, Ó fẹ́ bá gbà lọ, ó fẹ́ bá gbà mú lójú ọmọ tí fatuwa tiẹ̀.
Fẹ́ bá gbà lọ.
Ìròyìn àwọn àfa àmọ̀dìlú náà, ìwà wo ni wọ́n wá wù? Ẹ jẹ́ n sọ díẹ̀ inú wa tó wọn máa wò. Ẹ wo, ẹ gbọ́ mi dáadáa, mo lè ka 10 táyì bá gbà mí, mùsùlùmí kàtó bẹ́ẹ̀. Ṣé ẹ rí gbogbo àfa mi tí n bá ti ń sọ pé àtàwa kẹfìrí àti Kìrìsìtẹ́nì ọ̀kan náà gbogbo wa ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àmọ̀dí tó jẹ́ ọmọ wí, bóyá ìmọ̀kan ló jẹ́ ọmọ wí ní alèmọ́mọ́, bóyá fẹ́ inú ẹ̀ níbi ń wí ní alèmọ́mọ́, àmọ́ yóò ní rísì kan nínú rísì márùn tí mo ṣe kíní tí mo kà, rísì tí a fi ń di ìmáàmù kí ìmáàmù yóò ní rísì kan kọ́ ọmọ pàwọ́ àti kèfèrí àti ẹlẹ́bọ ọ̀kan náà gbogbo wa bọ́lá ti ọ̀kan náà, Ọlọ́run kan náà là ń sìn àṣì lọ́nkàn o. Ìyìn tí sẹ̀rí àsọ fún wa pẹ̀lú Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́bọ ni pé ká gbégbé àlàáfíà pẹ̀lú ara wa, àmọ́ kò pè wá ní ọ̀kan náà o. Ọ̀dà ìwọ́tọ̀ ọlọ́kan náà ni wá, ibo ló bó lọ́ba ń tó àyà pẹ̀yẹ̀ pọ̀n tọ́lọ ní yā ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì, la tattakhidul Yahuda wan nasara awliya. Yahudi àti nasara, ẹ má sọ wọ́n dọ̀rẹ́ ayò. Sọ fẹ́ sọ wọ́n dọ̀rẹ́ ayò ni. Ìmáàmù dọ́lù mùdílù ni ọ́, àáfà àtọ́sọ̀nù tọ́fẹ́sọ̀ yẹn ni ọ́. Ọlọ́run ní ba'duhum awliya'u ba'din, àwọn náà máa yanjú ọ̀rọ̀ ara wọn. Wa man yatawallahum minkum, ẹni bá bá wọn sọ̀rọ̀ ayò nínú yín, ọ̀ ní ká bá wọn jẹ́ máa gbọ́n tí ń fi ọ̀rẹ́ ayò ní mo pé ó. Níjà kan tá a bá Kírísítẹ́nì kan jà, níjà kan tá a bẹ̀lẹ̀ bọ̀ kan jà, á pè wọ́n sójú ọ̀nà ẹ̀sìn. Tọ́lọ́ bá ní wọ́n dáhùn, Alhamdulillah. Tí wọ́n bá dáhùn, á máa gbégbé àlàáfíà pẹ̀lú ara wa. Ṣẹ̀rí àsìkò wa bá ti bá ara wa gbé, àjọmọ abẹ ládùúgbò, àjọmọ sí kọ́tà, àjọmọ bá wa rajà látọ̀. Àmọ́ ẹ̀sìn àníbára wa sí kínní, àníbára wa sí. Àmọ́ kí wọ́n lọ́ọ̀kan náà ní wa, Ọlọ́run kan náà là ń sìn. Ẹ má jẹ́ nǹkan bàjẹ́. Ẹ̀yin náà máa lọ sọ́ọ̀sì tí wọ́n bá pè yín, ẹ̀yin náà wá mọ́sálásí. Kọ́lá tí wọ́n bá sì nǹkan lé awo Àkànní tọ̀ nǹkan lá ní àbá wọn tó lọ́hùn. Gbogbo èyí tó ń bá bọ̀ èyí tó ń bá bọ̀ ní ń júwe rẹ̀ pa àfa àtọ́sọnù ni ó. Gbogbo ẹ̀yin àfa àtẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ lẹ́ yóò bá ti ń júwe yín nù. Ọlọ́run wà máa yàtọ̀ wọlé làwọn minkum, ẹni bá bá wọn sọ̀rọ̀ ayò nù yín, fa innahu minhum, ara wọn ni. Inna Allaha la yahdi alqawma adh-dhalimin. Gbogbo àfa àti ń bá ń sàbòsí, Ọlọ́run ní fi mọ̀nà. Ó di méní. Gbogbo àfa àti ẹ bá ti ń pèpè lọ bí pé ẹjẹ́ á ṣe ọ̀rẹ́ ayò pẹ̀lú kèfèrí àtẹlẹ́sìn mi, ọ̀rẹ́ ayò. Ó di méní nínú tẹ́ fi mọ̀ wọn nù. Ẹlẹ́ẹ̀kejì nínú tẹ́ fi mọ̀ wọn, ṣe ríru wọn, gbogbo ntọ́lọ́ ń bá pè ní halali tó pè ní haramu, wọ́n máa dọ́gbọ́n pè ní halali. Ẹ jẹ́ n sọ bí ẹ ti máa pè halali fún yín. Ṣebí ńgbà tí àwọn Dr. Abdulwasin tá a jòkó bí ní ṣe pẹ̀lú wọn, ẹ rí i pé ọ̀rọ̀ rìbá là ń sọ. Ṣe mọ̀ pé gbogbo owó tí ń lé nínú interest báńkì lẹ́ẹ̀kan, kí la pè lẹ́ẹ̀kan? Rìbá ni. Wọ́n ní àrìbá báwo ṣe báwọn àǹfààní tó wò rẹ bí ni. Àti àfa ti ń sọ ní àrìbá báwo, àwọn àǹfààní tí owó bí ni. Ọmọ sọ àǹfààní nínú mọ́jẹ́ nìkan tán ọfà wọ́n sọ àǹfààní nínú sáwọn tí wọ́n ń sọ pé rìbá ni, sáwọn náà lówó báńkì ni. Ẹbí wọn bí a ti ń ṣe tiwọn náà. Ṣe mọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní fi ń sọ haramu di Wọ́n pè nǹkan rìbá, ìwọ́n ń pè ní àǹfààní.
Halal.
Irú wọn bí a ti ṣe nu. Dákun bá ń filẹ̀ ń bo lọ́ba ń fàyà yìí sí. Ọba tó sọ fún mi pé, tó sọ fún wa pé ahallallahu al-bay'a wa harrama riba.
Gbọ́dọ̀ fẹ́ fàyà wọn sí. Ọlọ́run ò pé ní náfọ̀hún, kò pé ní fáyidà, kò pé ní náfọ̀hún. Wáyé tí wọ́n ń pè ní fáyidà tó ń pè ní náfọ̀hún, irú wọn máa ń dọ́gbọ́n sọ haramu di halali. Ń padà bọ̀ yìí bá tó júwe wọn, tó júwe wọn, torí irú wọn yẹn, inú tí a tó máa ń ṣe ni pé bọ́lọ̀ ń bá sọ nǹkan ló kọ kó kọ, wọ́n pè ló kọ mí fún yín tó kọ wọ́n dà. Nísìnyí kọkùnrin àtòbí wọn máa jó abẹ́ẹ̀kọ́, káwọn yẹn máa mutí, ṣe máa pọ́tí lọ́lọ́run pé tí irú wọn bá pè wọn ní àhà ọtí bọ̀ síbẹ̀ kan ṣe fàájì ni. Ṣé gbólóhùn fàájì jára mu? Ṣé bí rọ̀fà híyà ní jẹ́ fàájì? Kì í ṣe àrámù, kì í ṣe àrámù. Kulu washrabu wa tamatta'u. Kul man harrama zinata Allahi allati akhraja li wa tayyibatu mina rizq. Wọn ni kọkùnrin lo góòlù tayyibati ni. Ọlọ́run ní kul man harrama zinata Allahi, ṣé góòlù yìí ṣe zina ni? Ṣe bí zina ni? Ìtọ́lọ̀ ń pè ní haramu, ìdọ́gbọ́n pè ní Yóò pọ̀ tí yóò ní àwọn fàájì ní, fàájì ní, fàájì aláàlí nínú ẹ̀sìn wa, ọtí ń jọtí.
halal.
Gbogbo àfa àti bá ti ń sọ nǹkan tọ́lọ̀ ń pè ní haramu, tí ń sọ ló kọ halali, tí wọ́n ń dọ́gbọ́n legalize ẹ̀ fáwọn èèyàn, ara àwọn àfa àjàgbàjàgbà ni. Ó di méjì. Lẹ́yìn náà, àwọn àfa àjàgbàjàgbà ní tẹ́ẹ̀fì máa mọ̀ wọn yóò ní ká nínú sẹ̀ríà wa, ẹ dákun, wọléwọ̀de láàrin ọkùnrin àti obìnrin wọn bá ní ọmọ nínú sẹ̀ríà wa yìí. Yóò wá ní à kí ló burú bí káwọn àwọn bọ́ àwọn ọkùnrin àti obìnrin kí wọ́n máa láṣẹ máa jọ rìn papọ̀, nǹkan nǹkan igbá àgbo yóò lè bá yẹ ò ní túmọ̀ fáyé, má sọ di wàhálà fa, má sọ di wàhálà, pápápá yìí ti pọ̀ jù, kíní kan ti pọ̀ jù, ẹni ẹ má kíra wọn, ẹ má ṣe kí ẹ má ṣe kíní kan gbọ́ olùdó Ọlọ́run sọ bẹ́ẹ̀, ní Ọlọ́run sọ bẹ́ẹ̀. Yóò wá dọ́gbọ́n legalize sìnà, kò ní pé ní sìnà o, àmọ́ àwọn ọ̀rọ̀ tí ó máa sọ pẹ̀lú fatuwa rẹ̀ tí ó máa ṣe lọ́nà ká kíkejì bí ìgbà tí ń dọ́gbọ́n legalize sìnà ni. Dákun àfa, ń bọ́ lọ́ba ń fi pé wà látẹ́kàràbù ṣé bó ni wọ́n jọ máa jáde papọ̀? Tí wọ́n bá jọ jáde papọ̀, kí ni rìsọ́ọ̀tì ẹ̀? Ṣé tẹ́kàràbù ti ṣẹlẹ̀?
Dáadáa báyìí.
Ó ní àwọn lè jọ jòkó náà, wọ́n lè fara wọn lọ́wọ́ náà. Ṣé tẹ́kàràbù ti ṣẹlẹ̀? Tọ́lọ́ sì ní wàlá tẹ́kàràbù, ẹ má sún mọ́ débi tẹ́sí kínní tẹ́sí.
Ọ̀yá lọ ṣe.
Ikhwatal iman, gbogbo àwọn àfa báwọn ní téèyàn fi mọ̀ wọ́n nù. Sẹ́ẹ̀rí gbogbo àfa tí n bá ń sọ pé ntọ́lọ́ ń pè ní haram báyìí tó dájú sáká, tó yẹ pé òun lòún fi ń polówó ọjà, tó yẹ pé sẹ́ tí ń sẹ́nu, gbogbo àfa àti ń sóògùn ni mo gbà lérò pẹ̀lú ẹ̀.
Allah.
Tọ́lọ̀ ní wàlá yuflihu sáhírù haythu hata, gbogbo ológun lè rúlà wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman wa ma kafara Sulaiman walakinna shayatina kafaru yu'allimuna an-nasa as-sihra. Yìí tí wọ́n fi di kèfèrí ni pé wọ́n ń kọ́ àwọn èèyàn ní oògùn. Irú oògùn wo ni mò ń sọ? Wọ́n darí kan oògùn owó, àwúre, kí tó ní àgbélépọ̀tá, àwọn ọmọ máa wo jẹgẹjẹgẹ jẹ́ ń ṣe fún yín ta, oògùn tajà, oògùn fẹ́ mùíbà, ayọ̀gọ̀, lẹ́yìn oògùn jẹ̀dí tó bá ṣẹ̀rí àmú, oògùn nínú tó bá ṣẹ̀rí àmú, oògùn ifá tó bá ṣẹ̀rí àmú.
Alhamdulillah.
Gbogbo àbá tí bá ń polóògùn tí ń po lè wẹsẹ̀ dúdú, ó lè lodò lọ́wọ́ ẹ̀, ó lè wẹsẹ̀ dúdú, ó lè lọ́wọ́ ẹ̀ lódò, ó lè sín gbẹ́rẹ́, ó lè lò fúnpá, ó lè lò gbàdí, ó lè lò para.
Tó.
Má jẹ́ wọn ba tiẹ̀ jẹ́ o, má jẹ́ nìkan ba tiẹ̀ jẹ́ o. Tọba ló sògùn wọn ba tiẹ̀. Gbogbo àbá tí bá ń wí bẹ́ẹ̀, ẹ gbọ́ mi dáadáa, ó ti wọnú àwọn àìmọ́tá alimudilin. Àfa àti sọ yẹn nu ni. Ẹ̀yin mùsùlùmí tẹ́ gbọ́ mi o, gbogbo àbá tí ń pẹ́ ọmọ sògùn, wá sóògùn, lọ sóògùn, tọ́jú ara rẹ, má jẹ́ wọn tọ́ sọ ògùn dára ẹ̀sìn fún ọ. Ìtọ́lọ̀ ń pè ní haramu tó ní wàlá yuflihu sáhírù ayéfúwàtá, olóògùn ní irú láwájú wọn lọ́hùn. Táàfà kan wá ń sọ fún ọ pé o lè sògùn, máa wẹsẹ̀ lodò lọ́wọ́ ẹ̀, má jẹ́ wọn tọ̀ ọ́, má jẹ́ wọn. Àfa àwọn ti wọnú àwọn àlà ìmọ̀tá Almudillin.
Al-mudilli.
Nínú àwọn àfa tó wọn náà àlìmọ́tà mudillin, àwọn àfa tó pé yuharrifuna al-kalima an mawadi'i. Ayé àjábọ̀ dàrú, àfa mi, ayé àjábọ̀ dàrú.
Wallahi kò dára.
Ìyẹn mẹ́ta péré lọ́lọ́run pé nínú ìjábù. Ọlọ́run yà yọ ànábì yù, ìwọ ànábì, kólélé àzìwájíkà, sọ fáwọn ìyàwó rẹ̀, wà bànátíkà, sọ fáwọn ọmọ rẹ̀, wà nìsá ìlmùmìnín, sọ fún gbogbo ogun mímì ní pé yudinina alayhinna min jalabibihinna.
Kí jàlibáàbù wọn ó gbé látòkè kọkànlẹ̀ rẹ́gẹ́rẹ́gẹ́. Dhalika àdìnà ayò rọ́fúnà, ìyẹn láàfin mọ̀ páwọn ni. Ẹnìkan sì ní tẹ́ bá wọ ṣòkòtò jàlibáàbù ni sọ́jọ́ ara wọn pẹ̀lú àyà. Ó ní mínísíkẹ̀tì náà jàlibáàbù ni, ó ní jọ́mpà jàlibáàbù ni. Sọ́jọ́ yùdìní náà léhìn náà mí jàlá sọ́jọ́ kò ní kò sí jàlibáàbù. Ọ̀tọ̀ ni ntọ́lọ́ ń pè ní jàlibáàbù, ọ̀tọ̀ ni ntọ́ ń pè ní yóò sì lọ́wọ́ ọ̀kásù jàlibáàbù náà, òun ọ̀kásù jàlibáàbù sọ́wọ́n ní òsì jàlibáàbù ni. Ṣé gbogbo ntọ́ wa ń pè ní jàlibáàbù yìí ní jàlibáàbù? Àbítálí gbogbo náà àwọn yẹn bá dùn làwọn náà bá wọn wọ̀ kú wọ̀ káàkiri àwọn afá àti ní jàlibáàbù náà ni o, jàlibáàbù náà ni o. Gbogbo afa tó bá rí báwọn wọn náà àwọn al-a'immata al-mudillin, al-mudillin, al-mudillin. Ẹ dákun yẹn afa sẹ́rí àfa tí ń bá ń bá wọn tó gbódòdó lọ́wọ́ jà nínú tẹ́ fi mọ àwọn àfa tọwọ́ náà al-a'immata al-mudillin, àfa lòun, ṣùgbọ́n kọ̀ọ̀rọ̀ àfa ẹgbẹ́ rẹ̀ bájàjà àfa tó gbé òdodo ní lónìí. Kíni àwọn alùsùnà yẹn fẹ́ dà lúrú ni o, wọ́n fẹ́ ba nǹkan jẹ́ ni. Èyí ń pariwo súnà níbi ọlọ́fẹ́ dà lúrú débi pé ó kọ tí wọ́n sọ gbogbo àwọn àfa àti ń sòdodo, ó kọ tẹ́ fẹ́ gbọ́ ni pé ẹ má jọ mọ àfa àwọn sòkòtò péńpé, àwọn ẹ̀rọ adàlì kìámọ̀ ìrìn ábí ni wọ́n, tẹ́rọ́rìsì ni wọ́n, kíní kan ni wọ́n, kíní kan ni wọ́n. Àwọn ẹni eré tó gbéṣẹ́ lọ́wọ́, gbogbo àfa tẹ́ ẹ bá rí tí ń bá ń bà àwọn ẹni eré tó gbéṣẹ́ lọ́wọ́ ló kọjẹ́ ìtumọ̀ ẹni pé òun náà wà nù àwọn àìmọ́ta almudillin. Wọ́n sì pọ̀ láwùjọ níṣẹ́ lọ orí Facebook ẹ̀ bá wọn tí wọ́n máa bu gbogbo àwọn àfa súnà, tí wọ́n máa bu gbogbo àwọn ẹni rere, wọ́n máa lálẹ́ gbogbo sí wọ́n sákàsáká. Ìtumọ̀ ẹ̀ nípa àwọn tí wọ́n ṣiṣẹ́ wà nù àwọn àìmọ́ta almudillin, àìmọ́ta almudillin. Kọ́dọ̀ mi ò ní ẹ̀sìn àjòjì wọ́n gbé wá, ẹlẹ́sìn Saudi ni wọ́n, wọ́n ń gbowó Saudi ni. Àwọn ọmọkùnlẹ̀ fún bàbá, àwọn ọmọkùnlẹ̀ fún ìyá, àwọn ẹlẹ́sìn ọ̀yájú, àwọn ẹlẹ́sìn àṣà, gbogbo ntí ntọ́lọ̀ ń wí tà níbi wí tí wọ́n pè tí wọ́n ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn wọn, òun ni wọ́n sọ di pé wọ́n gbẹ́sìn àjòjì dé, ni wọ́n sọ di pé wọ́n gbàsà Saudi wá, ni wọ́n sọ di pé wọ́n dẹrú Saudi, òun ni wọ́n sọ di pé wọ́n ya sa wọn fẹ́ kúnlẹ̀ fún bàbá àti ìyá. Ẹ sọ wọn sọ gbogbo àwọn tó bá ti rí tí wọ́n ń sọ báwọn nípa àwọn tí ń sòdodo tí wọ́n ń bà wọ́n ló kọjá báwọn, òun tí ń sọ̀rọ̀ òun náà wà nínú àwọn àyímátá almudillin náà, àwọn àyímátá almudillin tó mọ̀ fẹ́ kàńtẹ́ mọ̀ wọ́tẹ́ fi mọ̀ wọ́n ni pé tí a bá ń bá wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń lé àwọn tí wọ́n ń tẹ̀lé wọn o. Omi lọ́lá sàlátù, omi lọ́mọ kéwú bí omi tí ọba máa bá wọn sọ̀rọ̀, ẹ̀ẹ́rì pọ̀rọ̀ tí ó jẹ́ mi wọ́n máa lé sí súnà nẹ́bì ní ọmọ sọ. Yóò ní kí ni ẹ̀yin lẹ́jọ́ kó ẹja bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a bá yín sọ ni pé gbogbo kàkàtà tí wọ́n ń wí níta àwọn tí wọ́n ń wí eléyìí ibú ni wọ́n, ẹ má tẹ̀lé wọn o. Ní tí wọ́n wí fún yín wọ́n ń tàn yín ni o, wọ́n ń ṣe gbá ni o. Wàsíyà ní ṣe fáwọn alásàlátù rẹ̀ wọn, wàsíyà ní ṣe fáwọn ọmọlẹ́kẹ́ rẹ̀ wọn, wàsíyà ní ṣe fáwọn ọmọ jẹ̀mọ́ rẹ̀ wọn. Ń gbin líle kíkókó táwọn ọmọ yìí ò fi ní mọ̀nà tán tí a bá kú ní wájú rẹ̀ tí ó fi máa lò wọ́n lẹ́rú lọ. Nígbà táwọn alásàlátù rẹ̀ bá túká wọn ní ronú ni àwọn àbá ti sọ fún wa, wọ́n ti rí ibú làwọn àfa yẹn ká má da wọn lóun, wọ́n fẹ́ bá yé wa jẹ́ ni. Gbogbo àfa tí bá ti ń gbin ilé koko sáwọn jàmá ẹlẹ́mìí, dídù alikitaabu wa sunna, dídù alikitaabi wa sunna, àbí ń gbin ilé koko sáwọn ọmọ kéwú ẹlẹ́mìí, dídù alikitaabi wa sunna, ẹ lọ lè mọ̀ pàfà àwọn náà wà ní àwọn àlà ìmọ̀ta alimudilin. Nínú àwọn tẹ́ fi mọ̀ wọn, àfa tó yẹ pé yẹrìtẹ́kìbùlù màásì jaharan, àfa tó yẹ pé àti sẹ́lọ̀ ní gbangba òfin kò jọ lójú. Àwọn yẹn mọ̀ pé sáfà máa sẹ́lọ̀ ní gbangba ni. Àfa àtọ́bọ̀ ta ti ń gbé gbogbo ntọ́ bá gbà ní kẹ́ fún o, ẹ wà bẹ́ẹ̀ ti lówó ni o. Ṣé kò sẹ́lọ̀ ni? Ọlọ́run tó dá wa ti sọ pé àwọn kan jóló sí i, àwọn kan sì máa jólówó, àwọn kan wà lókè, àwọn kan máa wà sálẹ̀. Ọlọ́run sì ti parí kádàrá bẹ́ẹ̀. Eléyìí wá ń sọ fún wọn pé ibi tọ́lọ́run tó sí fún yín wò ṣe kínní kódà ẹ lọ tún fúnra yín ni o. Gbogbo ọ̀nà tẹ́ bá wá gbà tó tí ọba tó wá sọ̀rọ̀ yóò máa júwe àwọn ẹsẹ̀ bú tí wọ́n ó ṣe. Irú àwọn eléyìí yẹrìtẹ̀kì wọ́n dẹ̀lẹ̀ máa sí jahara ni. Bí wọ́n bá tiẹ̀ jọ́ dáná tó ń ṣe lọ́hùn sótún yẹ kó máa pè yẹn lọ́bẹ̀ ni. Tọ́lẹ́ni tí ó sọ̀rọ̀ eléyìí náà iṣẹ́ tóun náà ń ṣe ń kọ̀rọ̀ ní ṣe kínní ní sọ gbangba wọn. Èyí ń lọ́fà tẹ́ ìfẹ́ láwọn ọmọ kéékèèké tí wọ́n dídàkudà ọ̀rọ̀ táwọn àgbà àfa burúkú yẹn ń sọ lọ́sọ àwọn ọmọ kéékèèké ń dídàkudà, máa gírí àwọn èèyàn, máa pààyàn kí máa kú sáré kí máa ṣe gbogbo ẹ̀.
Yọta yìí sọ pé wọ́n ń ṣe wọ́n dìde sí wa. Ṣebí wọn náà ní wọ́n ń jáde síta gbọ́ àmọ́ kéèké tẹ́ ń gírí káàkiri yìí, bóun náà ń gírí káàkiri. Ṣebí wá sí àwọn àfa kan ni wọ́n gbọ́ jáde dàkúdà sáwọn àfa tó ṣerú wá sí òun náà, ṣé wọ́n jẹ́ àfa rí? Ẹ sàbẹ̀kúrò àwọn àfa wọn náà ti wọnú àlà ìmọ̀ta alùmùdìlì àfa àti sọ̀yẹ̀nù ni wọ́n. Ọ̀dà tẹ bá làfa sẹ́lẹ̀ gbọ́ àkọsẹ́lẹ̀ gbọ́ wa káàfó wí láàrin lé ní kọ́ máa lọ jó pati. Àfọ òwú láwà ní kọ́ máa lọ jó pati pẹ̀lú láwà ní. Kódà bí òwú láwà ní, ṣé gbólóhùn ìjà àfa ọtọ́ sí kọ́ lọ pati ni? Ṣe kò rí gbọ́ àmọ́ àlámúná òṣèrà àmọ́ yẹn bàgìlà ìní wà ilá díkìrú Qur'anun mubin, ṣé kò rí ni? Aṣọ́aráwù yattabi'uhum al-gawun, ẹ mọ̀ kó náà ti wọnú gàwún náà. Sáfà tó wọnú yattabi'uhum al-gawun náà ti ń tẹ̀lé lórí káàkiri, sáfà àwọn ẹ̀pẹ̀ ní ìmáàmù tọmọ náà. Káfó sì láyà láyà kó máa lọ pati. Ẹ̀yà àfa kan bẹ tó gbé tí wọ́n bá ó pun pati tí wọ́n ti jó jó òhò tí wọ́n ti ṣe wọ́n wọn, ẹ̀yin lè ń ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wọn lọ́hùn. Kí lẹ̀ ń wá ń bẹ̀? Ẹ̀yin àfa, kí lẹ̀ ń wá ń bẹ̀? Kí lẹ̀ ń wá ń bẹ̀ wọn?
Wọn ní òsì fẹ́.
Àwọn ní ó sì pati fún wọn. Àfa mi ló tún wá gbowó lọ́wọ́jú olórin. Wọn lọ náwó ẹ̀yin àfa iná gbọ́ àwọn tó bá ti rí báwọn, wọ́n ti wọnú àlà ìmọ̀ta al-mudillin, torí pé yartakibuna al-ma'asi jahara, torí ní tó ṣeun pẹ̀lú òpótọ́ wà ọ legalize ẹ̀ fáwọn èèyàn ni o. Tẹ́ bá ní à ẹ má lọ de pati yìí tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn muharrama ti kún bẹ́ẹ̀ yóò ní kíni ṣé wùlá gbájá náà wá. Tó bá tẹ̀ nípa àfa tó bá tún wá ń kìlọ̀ fún wọn yẹn, ó tún wá jẹ́ ni tí ó tiẹ̀ wá nípò láwùjọ tí wọn ò mọ̀ wá ní àṣọ tó ṣe wùlá gbájá ni. Ìbádàlá, gbogbo àfa tẹ́ bá ti rí, gbogbo àfa tẹ́ bá ti rí tí n bá ti ń sẹ́lọ̀ ní gbangba, ìtumọ̀ ẹ̀ ní kó ti wọnú àwọn àlàyé mọ́ta. Kí n fi kan kún kí n wá dúró lérí rẹ̀. Sẹ́ni gbogbo àfa tí n bá ń fi ọ̀rọ̀ Ọlọ́run sí ẹ̀yẹ́ gbangba, àfa mi ọ̀ sọ gbọ̀nyàn báyìí pé à kí ni bá nàbí bá wà láyé ni kò jẹ́ wíyì tó wíwùn. Bá nàbí bá wà láyé ni kò jẹ́ wíyì tó wíwùn. Ń fi ànábì sí yẹ̀yẹ́, èmi ò ní à irun gbọ̀n, à sì ń sọ̀rọ̀ irun gbọ̀n, à ń pa ànábì. Ó yẹ̀yẹ́ irun gbọ̀n súnà ni, ó yẹ̀yẹ́ ànábì tó sọ súnà ni. Ṣé ìta àwọn bá yín sọ yìí sọ̀rọ̀ ṣòkòtò wa ni, ṣòkòtò ṣòkòtò bá nàbí wà láyé ni yóò tẹ̀jẹ̀ náà mọ́lẹ̀. Níta nàbì ti sọ bí parí ọba kátó ọba lè ṣe ó ṣe kínní ó dákẹ́ ni. Ìwà máa pa àwọn èèyàn kẹ́ ẹ máa fẹ̀sìn ṣe yẹ̀yẹ́, kọ́ máa fi súnà ṣe yẹ̀yẹ́, kọ́ máa sọ ntọ́lọ̀ ń sọ kọ́ sọ́dẹ̀ sí tánàbí sọ kọ́ sọ́dẹ̀ yẹ̀yẹ́, ń túmọ̀ pé wọ́n gan ọ̀wọ́ nínú àwọn àlà ìmọ̀ta al-mudillin. Níparí ọ̀rọ̀ mi o, jẹ́ n sọ fún yín dáadáa, jẹ́ n sọ fún yín dáadáa. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lérò àwọn àfa bẹ́ẹ̀, ànábì ti sọ̀rọ̀ ẹ̀ kan o, ànábì ní duhatun ìlà abuwabi jahannam. Gbogbo àwọn àfa àwọn wọn ń pa àwọn yẹn lọ́nà jahannama ni. Man ajabahum, ànábì lẹ́ni bá dá wọn lóhùn, qadhafuhu fiha. Wọ́n ti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn iná, wọn ó tì yín bọnú iná o. Ẹ dákun, ẹ má tẹ̀lé wọn mọ́, kí ẹ má tì yín bọnú náà. Wa sallallahu wa sallam ala sayyidina Muhammad wa ala alihi wa sallam.
tó Àkí àwọn sheikh wa fún àlàyé oníyebíye tí ẹ̀ ń gbọ́ látẹ̀kan, kí Ọlọ́run ọba kó bá wa san lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Gbogbo ìmọ̀ tí Ọlọ́run ọba ní kí wọ́n mọ̀ tú jáde yìí, nínú oríire ni, nínú oríire àwọn bàbá tó bí wọn ni, nínú ìlọsíwájú Islam láwùjọ wa ni. Àwọn ìgbà kan ti wá lọ tẹ́lẹ̀ tá a rí irúfẹ́ àwọn àfáà báyìí láti lè máa tọ́ni sọ́nà, tí ọ̀pọ̀lọpọ̀ ti sọnù jìnnà látara àwọn àfáà tó lónìí. Ẹ̀yin tẹ́ ń bẹ nílé tí ẹ sì ń wò wá báyìí, mo rò wípé a fẹ́ ṣílẹ̀kùn ìbéèrè kalẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ bá ní ìbéèrè tí ẹ fẹ́ bi àwọn sheikh wa lórí tọ́pìkì tí à ń bá lọ, àbí lórí àwọn tọ́pìkì míì náà tí ẹ rí wípé ẹ fẹ́ jàǹfààní látara àwọn àfáà wa. Ǹjẹ́ gbogbo ẹni tó bá ní ìbéèrè, kí òpó ti ṣí kalẹ̀ báyìí, kí ẹ máa ṣe ìbéèrè. Tó ustaz wa, Ọlọ́run kó bá wa kẹ́yìn, Ọlọ́run jẹ́ àrí yín pé bó o làwa mùsùlùmí ó ti wá ṣe tá a fi ní kó sínú àánú àwọn àfáà wọ̀nyí, tí ó fi já sí wípé tí wọ́n bá tẹ̀ ń sọ̀rọ̀ tí wọ́n ń lọ, àwa náà á tètè dá wọn mọ̀ láàrin àwùjọ wípé à n tí àwọn àfáà yìí sọ yìí o, àánú ni o. Àwa tá a bá rí pánù ni, bó la ṣe ṣe tí a fi ní kó sínú Àánú tí wọ́n ń ṣì kalẹ̀ fún wa.
Jazakumullahu khairan.
Allah yubarik fik.
Àwa mùsùlùmí tá à ń ra ọ̀rọ̀ sìn, mẹ́ta ni wá.
Allahu Akbar.
Gbogbo àwa mùsùlùmí pátápátá, mẹ́ta ni wá. Àkọ́kọ́ làwọn tó jó ní mímọ̀, tí báfa mẹ́ta mẹ́rin bá sọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú ìmọ̀ tó wà lára tiẹ̀, ó mọ̀ òdodo.
Allah.
Pẹ̀lú ìmọ̀ tóun náà kọ́ tó wà lára ẹ̀, ó mọ̀ òdodo pé ah, afa yìí sọ yìí, afa yìí sọ yìí, ntẹ́lẹ̀ yìí sọ yìí ọ̀lẹ́rìí, ntẹ́lẹ̀ yìí sọ yìí ẹ̀rí rẹ̀ fúyẹ́, eléyìí lè rí ẹ̀ lágbà. Sẹ́mọ̀ pé mùsùlùmí lòun náà, àmọ́ ní mímọ̀ ni ọmọ ntí ọjọ́ dúdú àti ntọ́jẹ́rọ́, ọmọ halali, ọmọ haram, ọmọ bídíà, ọmọ sunna, ọmọ ntọ́tọ́, ọmọ ntí ọ̀tọ̀. Ìran kan nínú àwọn mùsùlùmí. Ìran ẹlẹ́ẹ̀kejì, ó yé, ṣùgbọ́n yìí máa dàrú máa lọ́wọ́, àmọ́ tó bá ṣe wàhálà, tó bá bẹ̀rẹ̀ sí wádìí, yọ ọmọ ibi tí ó yà sí. Èyí ò làwọn tí wọ́n máa ń lẹ́kọ̀ọ́ kò í sàfà, ṣùgbọ́n lè kàwé, yóò pẹ́ ọ̀rọ̀ táfà yìí sọ ìdí ń lọ gọ́gùn ẹ̀. Tó bá gọ́gùn ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí kákákáká, yóò ní ah, ní táfà yìí sọ yóò right, because wọ́n ládìí kan sọ báyìí tó tako, láti kan sọ báyìí tó tako. Ìyẹn náà kejì nu. Ó ní mímọ́, ṣùgbọ́n mọ̀ yẹn fúyẹ́, ó sì lè ṣe research, ó lè wádìí, òun gán lè ṣe wàhálà, àmọ́ kò dé májẹ̀mú kó dájọ́ fún rẹ̀, kò dé májẹ̀mú kó lè sọ pé eléyìí ló tọ́ lóòótọ́.
Eléyìí.
Débi pé irú wọn tó bá wò wé débi kan, tó gbógun débi kan, yóò dàrú mọ́ ní Ọwọ́ àbí ńgbọ́ bá lè di táwọn alùsùn náà kó wa, tọ́lẹ̀ di táwọn bídíà kó wa, yóò dàrú àbí òní dàrú?
lọ́wọ́. Wallahi.
Dàrú mọ́ lọ́wọ́ náà. Yẹn náà kejì ni. Yẹn náà lẹ́ẹ̀kẹta ni àlàámí, nǹkan kan ò yé, káwọn afáàsá ti sọ̀rọ̀ kó yìí sí kínní.
Ó sì ti tó sàtẹ̀lé.
Kó tẹ̀lé wọn. Sẹ́ẹ̀rọ ní mímọ́ kò sọ̀rọ̀ lórí ẹ̀. Sẹ́ẹ̀rẹ́ ní tí ọmọ kankan ti ń gbọ́ wá sí afa yìí sọ yìí, afa yìí sọ yìí, bóun ni ò ṣe ní sọnù?
Wa alaikum salam.
Òun ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ wo gbogbo yín, ẹgbẹ́ mi.
Àdúgbò fọlọ́run. Ẹ̀yin ta ní ń pè wá láti, ẹ̀yin ta ní ń pè wá láti bó lẹ ti ń pè wá?
Láti ìlú rẹ ní.
Láti Lomé. Bó lẹ ń jẹ́ ń tí?
Yusuf.
Naam.
Yusuf.
Sọ Yusuf, kí ni ìbéèrè yín?
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ẹ bá mi kí àbá rẹ̀ dá. Ẹ kú wàhákàtọ̀ wàhálà ẹ̀sìn.
Wọ́n ń gbọ́.
Àbámi tó gbé rẹ̀.
Wọ́n ń gbọ́ yín báyìí, wọ́n sì.
Ìbéèrè mi ni pé kí ni ẹ fi wọ́n dá àbá àdá?
Network.
Nẹ́tíwọ́ọ̀kì ọ̀rọ̀ náà máa ń gbọ́ yín.
Tí òbí dá àpá tó tó mọ̀.
Ok, kí láà fi dá àfáànù àti àfáà tòótọ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé n tá n bá lọ náà nù ni. Kí ni a fi dá àfáà tòótọ́ àti àfáànù mọ̀ náà?
So àwọn ìpín kejì tí mo sọ̀rọ̀ dé àti ìpín kẹta, wọ́n ní bùkátà sí kí wọ́n láàfáà tó já àfáà tó jó dédé. Irú wọn tó ń gọ́gùn torí tó pọ̀ ń ta nísìnyí, tí n bá káńsùrù wọn kò ní sọ̀rọ̀. Àwọn kan bẹ tó yọ gọ́gùn, táfà bá sọ̀rọ̀ yọ lọ wádìí ẹ̀, lè wálé lè wálé sórí irú rẹ náà. O tó dẹni tó dàmà, o tó dàmà fúnra rẹ, ẹni tó tẹ̀lé o tó dàmà fúnra rẹ o. Ẹni tí wọn náà tẹ̀lé gangan, o tó dàmà fúnra rẹ, torí gọ́gùn lè sọ ẹnu. Tó o bá sì béèrè 1 lọ́wọ́ gọ́gùn, 20 ni ó kó fún ọ.
Kò fún ọ bẹ́ẹ̀.
30, 100 ni ó kó fún ọ, tó ní mọ́bi tó yà sí ma.
Yà sí.
Àmọ́ onímọ̀ kan la ọ̀kàwé òkèwò lè gọ́gùn, irú rẹ ní bùkátà sáàfà tó jẹ́ àfà tó ti pé ká ìmọ̀ bil qist lórí dédé.
Naam, ta ní?
Ṣé wàá rà wọn tó jẹ́ amátù náà ti nǹkan kan yé wọn táwọn òfin ní sọnù ni pé yóò ní ẹni tí ó máa tẹ̀lé o. Ibi tọ́rọ̀ wá wà tí mo fẹ́ hẹ́ndì ọ̀rọ̀ mi sí níbi ìbéèrè tá àfà yìí béèrè pé àfà wo kí láà fi dá àfà mà ní tá a fi dá àfà mà.
Salamu alaikum.
Aleykum salaam. Àfà ní
Aleykum salaam tula.
Ẹ ṣé wọn, èmi ni mo send WhatsApp message lórí lecture tí Sheikh ṣe nípa rìbá. Ẹ send link yẹn sí mi sá. Nǹkan tí mo fẹ́ béèrè ni lórí ọ̀rọ̀ rìbá yẹn, pẹ̀lú àwọn tá à ń gbé ní abroad, àwọn rìbá kan wà táwa náà tẹ́ pé a sátáátá fún wa lè rí yẹ̀kún. Àwọn bàbá Sheikh náà máa ń travel, àwọn náà ti understand àwọn kéde rìbá yẹn, bí kéèyàn fẹ́ ra nǹkan kó má ní àǹfààní owó ẹ̀, ọ̀tọ́ yẹ pé bíbá yìí o, àwọn ọlọ́mà ṣe ètò owó yẹn fún yàn téèyàn máa sọ padà. Irú bí kéèyàn fẹ́ ra mọ́tò, téèyàn ti ní mọ́tò rí tí ò wá ní mọ́, èèyàn lọ́mọ, ó níyàwó, ní gbogbo ẹ̀, ọ̀nà àti lọ́bi iṣẹ́ nira nínú òtútù.
Ọ̀nà àti máa gbá àwọn ọmọ lọ sí hospital àbí kó nira. Ṣé èèyàn lè ra mọ́tò láti pé kí company tó ta mọ́tò fún yàn yẹn kó máa gba owó yẹn díẹ̀ díẹ̀ tá a máa fi sanwó tán? Torí àti wá tá láti béèrè question ti pẹ́ sà.
Naam, ẹ jẹ́ n palẹ̀ yìí ti ń sọ̀rọ̀.
Tó.
Yìí sì farabalẹ̀ dáhùn question wọn yẹn.
Wọ́n fún yín lésì, ẹ jẹ́
Kọ́dà lè jẹ́ káwọn tí wọ́n ń pè náà ṣe sùúrù kí n fi dáhùn ìbéèrè yìí tán. Torí ọ̀rọ̀ wà ń bẹ̀rọ̀ tí wọ́n sọ. Mo lè ti dáhùn fatwa yẹn dáadáa lamẹ́ríkà. Fatwa yẹn náà mo ti dáhùn yẹn dáadáa ní Britain. Àwọn èyí tí mo dáhùn lamẹ́ríkà ní Britain ni mo á dá padà, torí sáǹfààní pé àǹfààní pàwọn eléyìí ọ̀gbọ́n níjọ́ tí mo ń ṣàlàyé wọn gbọ́, màá tún wá tún dá padà bí lè ní kọjá àǹfààní fáwọn àtàwọn yòókù wọn tí wọ́n wà ní Europe, lamẹ́ríkà, káàkiri lẹ́ni. Kí la fi wá dá àfáàmà? Anabi sọ tá a fi dá àfáàmà fún wa. Anabi ní al-ulama'u warathatul anbiya. Ní tá a fi dá àfáàmà nù, àwọn àfáà ni wọ́n jogún àwọn anabi Ọlọ́run. Naam, kí ló gún àwọn anabi Ọlọ́run? Ogún àwọn anabi Ọlọ́run, kitabullah, tíra Ọlọ́run lógún tá anabi Ọlọ́run jẹ. Gbogbo àfáà káàfáà, ẹgbọ́n tí wọ́n fẹ́ sọ yìí, ẹgbọ́n tí wọ́n fẹ́ sọ, gbogbo àfáà káàfáà tí ó bá gbọ́ kìtàbù Ọlọ́run yé kì í sáfáà. Mo sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ ní orin tẹ́ ń gbé káàkiri, mo kà á, mo ní gbogbo àfáà tẹ́ ń pè láàfáà tí ò lè dá Lùkùránì kà kì í sáfáà. Àfáà tó ka Lùkùránì tí ò lè kà mujawadan kì í sáfáà. Àfáà tó ka mujawadan tí ò gbọ́n tí wọ́n ń wíyé kì í sáfáà. Àfáà tó ka mujawadan tó gbọ́n tá Lùkùránì ń wíyé tí ò wá gbọ́yé báwọn sálàfù ti gbọ́yé kì í sáfáà. Ó gbọ́dọ̀ gbọ́yé bàbákàrẹ̀ ti gbọ́yé, ó gbọ́dọ̀ gbọ́yé bí Umaru ti gbọ́yé, ó gbọ́dọ̀ gbọ́yé bí Usman ti gbọ́yé, báwọn sálàfù ti gbọ́yé lọ́gbọ́yé. Gbogbo àgbọ́yé tí ó bá jẹ́ àgbọ́yé àwọn sálàfù tá a fà máa ń lo àfa àwọn èsè kínní kì í sàfà. Ó di mẹ́ni. Mo wá ń sọ fún wa pé ogún àwọn ànábì Ọlọ́run kejì làdíìsì. Ogún wọlé ọjọ́ lọ́nà mi tó dàdíìsì lọ sí kèmú mi rẹ̀ láàmú pín ní àbí àpapọ̀ jẹun rẹ̀. Gbogbo àfa àti ìbá lo hadith, hadith tọ́lá làáfíà ní bọ́ sọ́wọ́, al-ahadisu sahiha, al-ahadisu sahiha ni mo ń bọ́ sọ. Gbogbo àfa àti ìbá lò ó kì í sàfẹ́sìn. Ló fi jásí pé pàtàkì tẹ́ máa gbọ́ tí gbogbo àwọn afọ́ máa pariwo alkitabu wa sunna, alkitabu wa sunna. Ìtumọ̀ ẹ̀ ni pé kitabu tírà Ọlọ́run, sunna tànàbí. Wọ́n wá ń fi kẹta kún. Ìkẹta wá ní manhaju as-salaf. Àwọn míì á ní bifahami as-salaf, báwọn sálàfù ti gbọ́ yé. Àgbọ́yé rẹ̀ ànídìí o, àgbọ́yé tiẹ̀ ò ṣe sẹ̀sìn, o lè gbọ́ lárúbáwá kọ̀ọ̀kan wá. Àmọ́ báwọn sálàfù ti gbọ́ kúránì yé, bẹ́ẹ̀ lọ́gbọ́ yé. Báwọn sálàfù ti gbọ́ ntá nẹ́bí ń wíyé tá a pè ládìísì, bẹ́ẹ̀ ni wọ́n náà gbọ́ yé. Nǹkan mẹ́ta là á fi dà fáwọn o. Ẹ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́, yóò gbọ́ tẹ́lẹ̀ Ọlọ́run yé. Ẹ̀kejì, yóò gbọ́ àdìsí ànábì yé. Ẹ̀kẹta, yóò wá gbọ́ yé lérí báwọn sálàfù ti gbọ́ yé. Sẹ́ni tó bá gbọ́ yé fáwọn, gbogbo ń tẹ̀ ń wá kí ó pèsè la. Ara tí ó pèsè la ni pé yóò ṣiṣẹ́ pẹ̀lú ntọ́ gbọ́ yé.
Inshallah.
Òun ni al-amalu bi muqtada al-ilm. Ó di mẹ́ni. Ara pé ẹsẹ̀ pẹ̀lú ntọ́ gbọ́ yé ni pé gbogbo ntọ́lọ́hún òní tá níbi òní ṣe ẹ̀ ní ká máa ní Àfa tó lóun máa kí ó ti ń ṣe sìnà sọ́lọ́ ní ó ṣe sìnà sáfánu.
lọ́wọ́. A'udhu billah.
Àfa àti ń gérí èèyàn tí fi ń sógun owó sáfánu.
Lillahi wa inna ilaihi raji'un.
Àfa àti ń jẹ rìbá sáfánu. Àfa àti ń ta tẹ́tẹ́ sáfánu. Torí pé kò ṣiṣẹ́ bi muqtada al-ilm. Gbogbo ẹni tó bá jẹ́ àfa tó bá gbọ́ tírà Ọlọ́run yé, tó gbọ́ súnà Ànábì yé, tó wá gbọ́ yé báwọn sálàfù ti gbọ́ yé, tí ń wá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, òun ní jàfa. Tí ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, òun ní jàfa. Sẹ́rí gbọ́dọ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, ń tọ́wọ́ nú ẹ̀ sí kínní Ó ti pọ̀ jù.
Ọ̀pọ̀.
Ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, yóò jẹ́ wàrà. Ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, yóò jẹ́ zahid. Ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, kò ní ṣe sìná, kò ní mutí, kò ní jalè, pálapàla kan àní sí kínní.
Àníwá lọ́wọ́.
Irú wọn ní jàfa. Àfa àtẹ bá rí bẹ́ẹ̀ ni ẹ tẹ̀lé o. Àfa àtọ́ bá rí bẹ́ẹ̀ ni ẹ tẹ̀lé o. Bọ́ bá yẹ tẹ̀lé àfa tí ò rí bẹ́ẹ̀, ọ sọnù o. Bọ́dá yìí ń dúró bẹ́ẹ̀. Tọ́ kí wọ́n dáhùn ìbéèrè ara London àbíbo ni wọ́n ti pè wá. Ṣe rí àwọn program tí àwọn Western world ní nípa ètò ìṣúná, oríṣiríṣi ni. Tí a bá sọ pé mortgage, ní ti ń jẹ́ mortgage pọ̀, oríṣiríṣi ni mortgage. Ṣe rí ní UK, mo wà ní UK níjọ́ kan, wọ́n wá bí lọ́wọ́ mi pé, "Sheikh, mortgage halali ni àbí haram?"
Mo wá dá padà sí wọn pé ẹ ṣàlàyé ń tẹ́ ẹ gbà lérò pẹ̀lú Mortgage tẹ́ wí yẹn.
Mortgage.
Àwọn nílé táwọn ń rà ni, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ tí ń rà.
No.
Àlàyé tí wọ́n ṣe ń jọ́nà ya ọ̀tọ̀ọ̀tọ̀.
Oh, ah.
Àlàyé ọ̀kan náà, àwọn àlàyé yẹn fẹ́ jọ mùrọ́báhà. Wọ́n ní lápèjúwe, ẹ máa gbọ́ o, wọ́n lẹ́ni tí ó ń ṣòwò lé ọkọ̀ lé tán, tó bá wá kọ́lé tán, yóò wá ta lé yẹn fún báńkì. Báńkì ó wá gbé owó lé, yóò wá ta fáwọn. Sẹ́mi pé ntí báńkì sí ń bẹ̀ ń mùrọ́báhà ni.
Báhà ni, bẹ́ẹ̀.
Ó kọ táwọn ó pè ọ̀kọjá kí wọ́n pè ní mortgage. Àwọn máa sanwó yẹn bí tẹkọsíìtì díẹ̀ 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 tí wọ́n fi sanwó lé yẹn tán. Òun náà mọ̀ pé lè yọ ọ̀fadù ju £50,000 tàdí lọ. Àmọ́ gba wọ́n ta fún un ní £55,000 sterling. Báńkì fi £5,000 sterling ó fi ṣeré ẹ̀, ó wàá sanwó lé yẹn ní 10 years. Yóò wá sanwó yẹn ní 10 years, yóò máa san 5,000 kìnnìkan kìnnìkan tí yóò fi pé 10 years, àbí kìnnìkan máa san 500 10 years. Irú eléyìí ń bàbá òun lé kọ́lé tán, ó tà fún báńkì, báńkì gbére lé, ó tà fún wọ. Kánú bàbá ti rí nu tọ́ ọba arabi tẹ̀kísìtì tẹ̀sán dédé dédé díẹ̀ ọ̀rọ̀ haramu. Wọ́n wá ẹlòmíì wá sọ tiẹ̀ nínú àwọn tó wà lọ́lọ́ náà. Ẹnìkan ní rárá, wọ́n kọ́lé yẹn tán, wọ́n wá tà á fáwọn, wọ́n wàá sọ fún wọn pé o gbọ́dọ̀ sanwó léyìí títí ìgbà báyìí. Afọlá ìkọ́ sanwó léyìí lọ́dún 3. Tọ́wọ́ bá lọ́wọ́ léyìí san lọ́dún 3 yìí tá a fẹ́ ta ni, lẹ́yìn ọdún 3 àwọn yóò máa lé iye báyìí báyìí báyìí. Mo ní tiẹ̀ yìí ń jẹ́ haramu rìbá, àmọ́ èyí tẹ́ni yìí sọ kì í ṣe haramu, kì í ṣe rìbá.
Ó clear.
Òkìlẹ̀ mùrọ́bà àdìtẹ́lẹ̀ inú sẹ̀ríà wa. Eléyìí owó tí ń lé lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ yìí tí wọ́n fẹ́ ta òun tán, torí pásíkò lé owó lé yẹn, Ó ti di rìbá.
Ó ti di rìbá.
Sẹ́ẹ̀rí pé ó kọjá nípa méjèèjì náà ní mortgage system tí wọ́n fi rọrùn ẹsẹ̀ kínní ó yàtọ̀. Wọn lamẹ́ríkà mọ́dá Amẹ́ríkà náà, ìgbà tí ń dá Amẹ́ríkà, àwọn mùsùlùmí pè tì mí, wọ́n bẹ̀rẹ̀ sí béèrè béèrè. Ìbéèrè ni wọ́n ń béèrè, wọ́n ń béèrè nípa credit card. Wọ́n ní lamẹ́ríkà bí kò sí ní táwọn fẹ́ rà o, láwọn tí wọ́n bí mi léèrè jọ́nà pé àfi káwọn lo credit card. Mo wá ní ẹ ṣàlàyé tí ń jẹ́ Credit card fún mi.
Credit card.
Àlàyé tí wọ́n ṣe ń jọ́nà náà yàtọ̀tọ̀. Ìkan ń bẹ tó ṣe pọ́ bá ṣẹ̀rí àmú náà credit card yìí, àwọn kan bẹ tí ò bá ṣẹ̀rí àmú. Mo ní ká ṣàlàyé. Mo rántí ìbágbàgbé ń jọ́nà, àfáwà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ̀ ń jẹ́ mi ogun, Sheikh wa Abdulhakeem Al-Asfar bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ́nà. Al-Asfar là ń pè wọn, àwọn náà jáfa dáadáa, wọ́n wà ní Chicago ńgbà náà lọ́hùn. Àwọn bá ti kó Chicago, àwọn gẹ́lẹ́ máa wò mí báyìí. Ẹnì yẹn ṣàlàyé pé káàdì yìí, báńkì ọ̀fà wọn yóò wá ní mo ti fi iye báyìí sínú àkáǹtì yìí, o lè máa ná ayá o, ṣùgbọ́n san lóṣù kan. Tẹ́nìyẹn bá sanwó yẹn lóṣù kan ń tán, wọ́n ó tún yá Lómi lóṣù tí ń bọ̀.
Lómi.
Kọ́sà make sure pé òun sanwó yẹn láàrin oṣù kan. Tó bá san lóṣù kan, kò ní í lé. Sẹ́gbà pé yẹ ta'awunu alal birr, wọ́n ràn lọ́wọ́ kó lè má lówó lọ́wọ́, ẹ̀jẹ̀ ayá ní owó. Mo ní tó bá yẹ pé báwọn ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ bá ti gbarú káàdì bẹ́ẹ̀, ẹ máa sanwó yẹn kóṣù tó tán, wọ́n ràn yín lọ́wọ́ lérí dáadáa tẹ́ ẹ fẹ́ ṣe ni.
That is good.
Wọ́n wá ní lẹ́yìn oṣù kan yẹn, tí ó bá sanwó yẹn, owó yẹn ó bẹ̀rẹ̀ sí lé. Mo wá ní sẹ́rí ìtìlẹ̀ lẹ́yìn oṣù kan, ó ti di rìbá. Tẹ́ bá mọ̀ pé ẹ ní option ju kẹ́ ẹ lo credit card ní lọ, ẹ ṣètò kẹ́ ẹ máa sanwó yẹn kí rìbá tó ṣe kíní kó tó máa gùn, ẹ máa bọ́ níbi ìdájọ́ Ọlọ́run tó wà lórí rìbá. Sẹ́yìn pé case kan nù, ẹlòmíì máa bí case wá pé wọ́n á fún ẹ ní káàdì, káàdì tí wọ́n fún ẹ yẹn, wọ́n bọ̀ fi báyìí síbẹ̀, ṣùgbọ́n iye báyìí ló fi san parí oṣù.
Ah, tọ́ rìbá clear.
Lápèjúwe, tí a bá bá káàdì tí wọ́n fún ó lè máa ra nǹkan, ra nǹkan, ra nǹkan, ra nǹkan. Tó bá dìpọ̀ bí tí a bá sí ń tọ́ra, tó bá jẹ́ pé ó ná bíi $10,000, $5,000, wọ́n á wá fi interest kún, yóò wá san papọ̀.
Fi san papọ̀. Rìbá nù.
Kò yẹ yín, yóò san parí oṣù yẹn ni o, yóò san ní ẹ̀yìn oṣù yẹn ni o, ìgbàkigbà tí ó bá san owó yẹn, Kọ́nà kọ́fẹ́ sanjọ́ kẹtọ́jọ́ kẹrin, interest yóò ti gbowó tọ́ náà.
Báyìí ló fẹ́ san.
Irú eléyìí oníṣẹ́ rìbá tó kílíà ni.
Clear.
Tẹ́yìn mùsùlùmí bá wà wà rúùlù yẹn, Gbogbo ẹ̀ náà credit card ni wọ́n ṣe kíni ni wọ́n ń pè é. System tí a fi operate ẹ̀ yàtọ̀tọ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wà nílùú, ẹ wádìí pé wo ló súnmọ́ ìsìláàmù tẹ́ ẹ máa lò, òun ni kẹ́ máa lò. Níbi ọ̀rọ̀ mọ́gẹ́jì ni, níbi ọ̀rọ̀ credit card ni, àti gbogbo sẹ́mi tẹ́ ẹ bá máa ṣe, torí ẹ lè wá ayé kẹ́ kọ́ lọ́lọ́run o, ẹ sì lè wá yín kọ́lé kẹ́ kọ́ lọ́lọ́run o, ẹ lè wá yín náwó kẹ́ kọ́ lọ́lọ́run o. Ẹ wá yìí tó bá súnmọ́ sẹ̀ríà. Ẹ rí i pé mo ti ṣàlàyé òní sí ibi mọ́gẹ́jì àwọn kan súnmọ́ sẹ̀ríà, níbi credit card àwọn kan náà súnmọ́ sẹ̀ríà. Èyí tó bá súnmọ́ sẹ̀ríà yẹn ni kẹ́ ẹ lò. Jazakumullahu khair. Mo rò pé nínú yọ gbọ́ mi báyìí.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín, àmín, àmín.
Tó òpó yẹn ti wà ń ṣíṣí báyìí fún ẹni tó bá tún ní ìbéèrè tí yóò tún bi wá léèrè. Naam. Tani bẹ lórí òpó? Tani bẹ lẹ́nu òpó mẹ́? Ẹnìkan tí wọlé.
Bóyá ń pè kọ̀ wọlé, bóyá kí ni yóò pick.
Ti pick.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Akira wàlá gbélé alibarika tí a wà yìí.
Naam.
Ọlọ́run ó ṣe dáadáa fún wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. A sì kí àwọn olóòtú wa. Àránṣẹ́ Ọlọ́run àdọ́nà ló bá wa gbé ọlá hayyu wàlá qayyum.
Naam.
Náà ìbéèrè tèmi ni wípé Jẹ́ a lè kéré ilé kí ó kan
Ẹ̀yin ẹ̀yà mọ̀ ẹ̀yin ta ni? Ẹ̀yin ta ni?
Kan lálẹ́ máa jẹ́ formation fún àwọn imam ló ń ṣe ká pé àwọn imam wọn máa pàdé ń bẹ̀ tí wọ́n máa ṣe formation ń bẹ̀. Ẹ̀rí ní parce que à ń rí lóde ìní pé pípọ̀ imam wà ṣíkà pé ọ̀n ní mustawa imam. Ẹ̀rí so ẹlòmíì parce que ó bá ní mustawa ẹ̀ tó bá bá ṣe nǹkan ó kù díẹ̀ káàtó. Donc a bá lè créer kíní kan bí centre de formation fún àwọn imam, yálà ó jẹ́ imam ratibi ni tàbí ó jẹ́ imam jamiu ni. So ká máa pàdé ńbẹ̀, ká máa ṣe formation, ká sì máa gbé ṣahada dé wọn lọ́wọ́. Ẹ̀rí so gbogbo máa sí tí a bá ti dé bí imam ti bá ń bẹ ńbẹ̀, bí a bá rí ṣahada bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ìjẹ́ a mọ̀ ó fẹ́ kí ló yẹ ká ṣe sí i? Wọ́n sọ ọ̀pọ̀ nìyẹn ń bẹ tí wọ́n ní mustawa ẹ̀, bàtí wọ́n bá ti ti ní mustawa ẹ̀, wọ́n fẹ́ ṣí pípọ̀ yẹn lọ́nà. Ẹ̀rí so ayé tá a wà nísìnyí ìmọ̀ sì pọ̀. Ẹ̀rí wọ́n ní al-ilmu fawqa kulli shay, ìmọ̀ tí a sì rí báyìí ó ju gbogbo nǹkan lọ. Wọ́n ní ká kọ́kọ́ tó yẹ pé ká wá. Ẹ̀rí nísìnyí. So ìbéèrè mi lérí ọ̀rọ̀ yìí náà nìyẹn, tí a bá lè wá nǹkan kan pàṣẹ pọ̀ ọ̀pọ̀ ènìyàn ní kéèkó wa ni tí ò gbọ́ Al-Qur'ani yeye. Wọ́n tó bá wọn fẹ́ tó Kùránì púpọ̀ máa ń pàtàkì.
Ọmọ yẹn mọ̀ bá program ṣe. Tó gẹ́gẹ́ bá ṣe ń bá lọ, ṣèkọ̀ wa Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Èyí ohun tí wọ́n fi sínú ètò òun láti lọ bẹ́ẹ̀.
Ṣé ìbéèrè wọn yìí, ṣé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí?
Sẹ́yìn tí wọ́n ẹ̀yìn Ọ̀rọ̀ yẹn dà.
Ọ̀rọ̀ yẹn dà. Ó béèrè ni.
Ó ti béèrè sí i, wọ́n ṣàjálà síbẹ̀ tẹ́lẹ̀. Ok.
Ṣé kí n dáhùn lórí ẹ̀?
Ẹ dáhùn lórí ẹ̀.
Kí n dáhùn lórí ẹ̀. Ọ̀rọ̀ tí àfa yìí sọ̀rọ̀ tó lágbára ni, tó lè ṣe kókó.
Allah.
Ọ̀rọ̀ táwa ti ń jẹ̀rán tá à ń sunkún bí kúrú rẹ̀ ó wà látàrí mọ iye ọdún tàdé ń ṣiṣẹ́ tó tá àti láṣeyọrí lórí ẹ̀.
Allah.
Ní Nàìjíríà particularly, tí mo sì mọ̀ pé ẹ̀yìn àfa wa kan náà wà nílẹ̀ yìí tí irú ọ̀rọ̀ bí ọjẹ́ lógún lẹ̀ yìí náà. Kódà mo ti wá sí occasion kan nílẹ̀ yìí tó jọ orú ẹ̀ rí, tí wọ́n ń Sheikh wa Damala, àwọn ni wọ́n káwọn èèyàn jọ nígbà yẹn, wọ́n pe Dr. Abdulwasi náà wà bẹ́ẹ̀ jọ náà, tá a jọ ṣe takhriju fáwọn tí wọ́n jẹ́ dawratul a'imma. Wọ́n ṣe dáwúrà fáwọn a'imma nígbà yẹn, àwọn a'imma yẹn lọ́dún 2 lọ́dọ̀ wọn, but dáwúrà yẹn ṣàǹfààní ara àwọn dawrati náà lọ́dọ̀ tiwa náà Nàìjíríà tí wọ́n ṣe fáwọn a'imma, àwọn kùtọ́bà, àwọn duat. Ṣùgbọ́n tó pàtàkì jù bẹ́ẹ̀ lọ ni mada i'timadu tilka shahadati. A ṣe madu àyímọ̀ fún wọn, a ní wọ́n lè ṣe ìmáàmù afọ́n sàfitíkẹ́tì. Tí ó bá síjọba níbi nǹkan kò ṣe ṣe, tí ó bá ṣe ọwọ́ agbára ìjọba ló ṣe ṣe nǹkan. Gbogbo tá à ń ṣe yẹn kò ságbára ìjọba ń bẹ. Tí ó bá ti ságbára ìjọba ń bẹ, kíní yẹn ò lè ṣe bó ti yẹ kó ṣe. Torí sábà pé nínú ètò ìjọba nísìnyí pé tó o bá gba College of Education kọjá àbí kọ́ sẹ́ńsì yìí, ó lè jẹ́ tíṣà. Kò sọ́gbọ́n tó dá sí wọn ní certificate tó kọ́ ṣe dà. Ẹnìkan ò lè wọnú medical doctor kó lóun ṣiṣẹ́ ń bẹ̀ lẹ́yìn ní certificate lọ́wọ́, torí ìjọba ní monitor ẹ̀. Ìjọba àwọn ní monitor ẹ̀sìn. Níjọ́ tí kálukú ti mọ̀ pé freedom of religion lòun ní, òun lè ṣẹ̀sìn òun bó bá ti fẹ́, tíjọba ọ̀dá sọ̀rọ̀ ẹ̀sìn. Bí wọn ò ti dá sí àwọn mùsùlùmí náà, wọn ò dá sí Christian náà o, wọn ò dá sí àwọn herbalist tí wọ́n ń ṣe babaláwo náà o. Ṣé eré tútù tí wọ́n tú kálukú lẹ̀ ọ̀fà kálukú ọmọ ṣẹ̀sìn bala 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 bala. Yóò ní kí lọ́kàn pẹ̀lú ẹ̀sìn òun, òun fìrì láti sìn tó bá wù ú.
Ẹ bá wọn lè jẹ mọ́, òun lè kọ́ mọ́sálásí tó ń èèyàn jẹ́ lẹ́yìn mọ̀kan ń bọ́gi ń bọ̀ pé ó sì kọ́ mọ́sálásí tiẹ̀. Kò sí wàásí tẹ́lẹ̀ sí àwọn kan sì dá lóhùn wọn lọ kírun bẹ́ẹ̀. Àti rẹguléètì kínní yẹn, a ní bùkátà sí ká lu agbára ìjọba. Ní Nàìjíríà là ń wí ni, Benin Republic là ń wí ni, Togo là ń wí ni, kíní kan là ń wí ni. Ìyẹn ni yóò jẹ́ kí n pe gbogbo àwọn àfa alámústáwà gbogbo Nàìjíríà. A ní ìdí bùkátà sí ká fọwọ́ kúnra wa, ká ṣiṣẹ́ papọ̀ lérí pé ká gbé tò kan lọ síwájú ìjọba, tíjọba ọba wa fẹ́tò yẹn ní agbára tá a fi rẹguléètì àwọn àfa àtọ̀yẹ kọjá àfa. Mo ti pa àwọn àfa Nàìjíríà náà, mo pè yín àfa Benin Republic náà, ẹ fọwọ́sowọ́ kẹ́ ẹ ṣiṣẹ́ papọ̀, kẹ́ ẹ jíjọba ó yéjọba ọ̀dọ̀ yín pé àwọn ìwọ̀nyí, àwọn ìgbìmọ̀ wọ̀nyí ní ó máa rẹguléètì àwọn àfa, àwọn ìmáàmù. Kíní yóò dín wàhálà wọ̀nranwọ̀nran àlẹ́ àìmọ́ àlùmùdìlín yóò dínkù. Tí ó bá sírò ètò kálukọ́ ọmọ bá tiẹ̀ lọ ní o, a máa ṣe wáàsí, ẹni tí ó gbọ́ gbọ́, ẹni tí ó gbọ́ gbọ́, àwọn náà máa wí tiwọn, wọ́n máa bú àwa náà padà. Gbogbo ń tà sọ yìí nísìnyí, bómi bá gbòun náà jáde, yóò máa sọ wọ́n náà wọ́n náà. Bẹ́ẹ̀ ni, yóò sọ wọ́n náà wọ́n náà, yóò sọ wọ́n náà wọ́n náà. Ó sì ti ní freedom kọ́sọ̀ tó bá wù lérí ẹ̀sìn. Wàbí tálí, a ní láti fọwọ́sowọ́ láwọn afa Nàìjíríà, ní Benin Republic, ní Togo, ní Ghana, láti pé ọ̀rọ̀ ẹ̀sìn wa ká gbé lọ wájú ìjọba pé báyìí la fẹ́ máa ṣe láti rìdíùsì wọ́nranwọ̀nran àwọn àlà ìmọ̀ta àlùmọ́dìlì.
Tó ṣe àwọn ọlọ́pàá wa sẹ́yìn lẹ́sẹ̀ rẹ̀ tí ìpè kan bá tún bẹ lérí lẹ́nu òpó tí ó wá sí kí. Náà mọ́ Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn rẹ̀, Sheikh wa, Ọlọ́run kó bá wa dúró tì yín. Pàtàkì jùlọ topic tá à ń bá lọ yìí, ó jẹ́ topic tó ṣe pàtàkì lọ́dọ̀ wa ní, mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà níbẹ̀ ní ọ̀dọ̀ yín ní Nàìjíríà.
Ọ̀kan náà làwọn àtẹ̀yìn náà.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn rẹ̀ ní rí pé àwọn àáfàá bá ṣe wà lónìí, àwọn àáfàá tí ń sọ nínú àtàwọn àáfàá tọ́lọ́run ní kí a wà lérí ọ̀nà tó tọ́, ìjà tí ń lọ ní sáìdì méjèèjì ó ní agbára léyìí tó já sí wípé tọ́ a fẹ́ lè mọ mọbi tá a gbẹ́sẹ̀ sí, dípò pé ẹ sì ti ń yan tẹ́lẹ̀, àmọ́ màá fẹ́ kẹ́ tún mẹ́nu babẹ̀ díẹ̀.
Sẹ́rí as-sira' bayna al-haqq wal-batil ila yawm al-qiyamah. Àìgbọ́ra ẹni yé ìjà gbọ̀ngàn láàrin òdodo àti irọ́ bí ó ti máa lọ tí ó fi dijọ́ al-qiyamah nù. N tó lè rẹguléètì ẹ̀ díẹ̀ ní tí mo sọ lẹ́ẹ̀kan, kágbára àjọba sí kínní kọ́ wà ń bẹ̀.
So ibi tí mo ń lọ Ibi tí mo ń lọ ni wípé lónìí nísìn ìjọba ò fẹ́ dá sọ̀rọ̀ wa.
Nínú ìlú.
Torí pé ìjọba tẹ́ bá wo constitution tiwa ní ìmọ̀ ìpín bẹ́ẹ̀ náà ló wà Nàìjíríà ní pé ní tó jẹ́ sìn kò kà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Torí Ẹlùmọ̀níyà ní bẹ́ńlẹ̀.
Ó fúri láti sìn tó bá wò.
Ṣùgbọ́n tí ìhun ti ń bẹ ló ti tá a ti mọ̀ wípé ìjọba ò lè dá sọ̀rọ̀ wa, tó tá a sì ti rí wípé àwa àáfàá ní sáìdì méjèèjì, ó fẹ́ lè já sí wípé ní lọ́dọ̀ àwọn ọ̀mọ̀wé lọ́dọ̀ wa ń bì nísìn, wọ́n wípé àwa àáfàá gan là ń dà lóru. Bó la fẹ́ rẹguléètì ra wa gbà tí ó fi lè já sí wípé àwọn tí ń sọ̀yàn nù yìí pẹ̀lú àwọn tá à ń bẹ lérí ọ̀nà, iṣẹ́ wo la lè máa ṣe nísìn tí ẹnì kọ̀ọ̀kan fi lè máa láì wípé ọ̀nà tiwa rèé, bá a ṣe máa lọ rèé, àwọn eléyìí ẹ̀yin tiwa ẹ mọ̀ wọ́n kẹ̀sì mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, torí pé ìjà làwọn tọ̀hún fẹ́ máa dálẹ̀ gbogbo ìgbà sáwùjọ.
Ọ̀rọ̀ yín yé mi. Tí mo fẹ́ kí ó kílẹ̀ láàrin ọ̀rọ̀ yẹn ni pé àti pé yọ lọlẹ̀ kò ní sí jàmọ́ kò sí sí. Walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahida wala yazaluna mukhtalifin illa man rahima walidhalika khalaqahum. Ọba mi ní walau sha'a rabbuka, bóun bá fẹ́, laja'ala an-nasa ummatan wahida, àwọn ó sì gbogbo èèyàn níjọ kan ṣoṣo. Ọlọ́run ní ṣùgbọ́n o, wala yazaluna mukhtalifin, wọn ò ní yẹ, wọn ò ní bò tí wọ́n máa takora wọn, illa man rahima rabbuka, àfẹntáànù Ọlọ́run bá lè pàbá, walidhalika khalaqahum. Bọ́lá ti sọnù níta lè ṣe òun ni kí á gbọ́rọ̀ yẹn ṣe lọ́wájú ìjọba. Sẹ́ni tábà wá gbé lọ, Àtàwọn àti wọn náà ní ẹjẹ́ sọ pé ẹjẹ́ ìjọba bá wa dá sí. Ìjọba wa la á gbé lọ pé ẹ̀sìn wa rèé, bó ti wí, bó ti wí, bó ti wí rèé. Ìjọba ó gbé fáwọn kan náà tí ó wò ó. Tí wọ́n bá wo táwọn ṣe kàràrù lérí ẹ̀ pé ní tó bá ṣe báyìí kì í sara wọn, ní bá ṣe báyìí kì í sara wọn. Tí ó bá lọ́wọ́ agbára nínú, a lè balance o. Mo fẹ́ ṣàpèjúwe kan lẹ́ẹ̀kan ní ìlú tó fọkànbalẹ̀ jù láyé lénìí, tẹ́sí sí balance jù bẹ́ẹ̀ láyé lénìí, al-Mamlakatul Arabiyyati as-Saudiya, Saudi Arabia ni. Saudi Arabia ó mójú tẹ́sìn ni, kì í ṣe alùsùnà nìkan ló wà Saudi o. Ṣíà ń bẹ ń Saudi,
tó dájú.
Sufi ń bẹ ń Saudi, Àṣàyíra wọn wà ń bẹ náà wà fáwọn.
gidi.
Ṣùgbọ́n ìjọba sọ pé sìn mi rèé, ó sì dúró ti àwọn yòókù sì ṣe kínní, wọ́n farabalẹ̀ tí wọ́n bá ṣe wọ́n ń jí ṣe ní kọ̀rọ̀ yàrá wọn, kò jẹ́ gbọ́ wà, kò jẹ́ gbọ́ wàhálà. Tíjọba ọba tí ìbá wa dá sáwọn nǹkan yẹn bá ti máa bá lọ ní o, kò wá sí ní tó fún kínní yẹn lágbára. Social media ni ìyí ò ní ó jẹ́ àpè àwọn àfáà tó bá jẹ́ lòdì ọ̀rọ̀ pé ẹ̀yin náà propagate tẹ̀ ń bá ń ṣe ẹjọ́ wà àwọn yẹn létí. Ìyẹn ni mo fi ń ṣàdúrà fáwọn tó dá kọ̀nàtù yìí lẹ̀, ọlọ́mọdé wọn rápadà síbú. Nínú àwọn channel tí ń gbé súnà jáde táwọn òdodo ń jáde bẹ̀rẹ̀ lé wa àti irú àwọn tó rí bẹ́ẹ̀ káàkiri ayé, káwọn àfáà súnà ká bò bẹ́ẹ̀, gbogbo eré Facebook káwọn àfáà súnà lọ bẹ́ẹ̀, social media káwọn àfáà súnà lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti pọ̀ ńbẹ̀ tó táwọn yàrá ń gbòdodo tó, yóò máa wíìkì irọ́ táwọn tó ń pa. Àmọ́ tá a bá fi ilẹ̀ fún wọn, wọ́n máa ba nǹkan jẹ́ lọ ni o, wọ́n máa ba nǹkan jẹ́ lọ ni. Ká sì máa jọ sọ, ká máa sọ tiwọn, ká máa sọ tiwa, kò ní parí tẹ́lẹ̀ kí á mọ Ọlọ́run èdè ẹ wé. Ọlọ́run sọ níjọ́ títí ń sọ̀rọ̀, ọ̀kan ní ń pè rẹ̀, àwọn èèyàn yé pé mẹ́ta dì sí Ọlọ́run lọ́kan lòun, àwọn kan sì ń sọ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, wọ́n ń wí dì sí kúrò aláwọ̀ mẹ́rin alùpùpù dì sí. Bá a ti ń tẹ̀lé ànábì tó ta fẹ́ dáńpé súnà súnà súnà, àwọn kan bẹ jẹ́ ń bú ànábì dì sí, wọ́n yìí ti máa bu lọ nánu. Àwọn tí ó sì gbà tọ́lọ́ náà nígbà tọ́lọ́ lọ. Àmọ́ òdodo yóò borí pẹ̀lú májẹ̀mú káwọn olódodo náà ká múra ṣiṣẹ́ òdodo. Àwọn eléyìí ò ní ká gbálé o, àwọn aláàmúra o. Jazakumullahu khair.
Wallahi Sheikh ọlọ́kọ̀ wa sàn ilẹ̀ sàn rí.
Àmín, àmín.
Mo rò wípé ojúlówó ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu àwọn Sheikh wa nípa pé káwọn àtàǹbẹ̀ lérí ìlànà súnà ká má rò wípé àbí pé bí wọ́n ṣe bí àwọn oní àwọn tí ó mú tí ń sọ nínú tí wọ́n ń gbọ́rọ̀ tí ò bá tí ọlọ́wọ́n bá mú bí wọ́n ṣe ń gbé síta, káwá rò wípé á dákẹ́ láwa sọ wípé ọ̀rọ̀ wọn ti gbalẹ̀ ju tiwa lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ tá a gbé lọ́wọ́ yìí, iṣẹ́ tá a gbọ́dọ̀ tó tún gbìyànjú síwájú sí ni. Gbogbo ọ̀nà tí kò wá bá mọ̀ léyìí tó jẹ́ ọ̀nà tó bá tọ́lọ́wọ́n bá mu tó sì bá tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mu, tá a fi lè gbé súnà lárugẹ ní ẹ jẹ́ ká máa ṣe. Pàtàkì jùlọ gbogbo ohun tó jẹ mọ́ social media lásìkò yìí, ẹ jẹ́ kí àwa onísúnà káwa náà ká gbárùkù tí ká sì gbìyànjú láti ṣiṣẹ́ láàrin ni tí àwọn tí ọ̀rọ̀ ò tí ì yé láàrin wa tọrọ súnà ó tún fi yé wa sí wájú sí i. Tó Sheikh, mo rò pé a ti ń lọ òpin ètò tòní, a dàbí pé ẹnìkan tún ń wọlé. Naam. Wa aleykum salaam wa rahmatullah.
Ẹ kú ètò.
Naam, ẹ̀yin ta ni àti pé bọ́lá tí ń pè wá?
Èmi náà mo pè tẹ́lẹ̀, Àfá Yusuf náà.
Àfá Yusuf ni láti Lomé.
Àti tẹ̀ bẹ́ẹ̀ ni.
Naam, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi nípa rìbá náà bákan náà ni.
Tọ́ ọ̀dà.
Mo ti fi vocal ránṣẹ́ tẹ́lẹ̀, àmọ́ ẹ̀ tí gbọ́.
Ok, ọ̀yà ẹ̀sọ́ ẹ̀bùn sọ́lẹ̀ kan náà ká gbọ́.
Àpèjúwe ni pé nísìnyí wọ́n ṣàlàyé níbẹ̀ o, àmọ́ bí ẹ̀kan bí ẹ̀kan. Àpèjúwe nísìnyí, òun tó ń wò lówó lọ́wọ́.
Naam.
Lẹ́ ẹ̀ kìíní bákan náà pé àwọn microfinance ni.
Naam, microfinance.
Wọ́n ra kẹ̀kẹ́, wọ́n ra káńtà, àpèjúwe kẹ̀kẹ́ ni.
Ok.
Wọ́n ra kẹ̀kẹ́ náà fún un. Bàtà ra kẹ̀kẹ́ yẹn fún tán nísìnyí, wọ́n sọ pé tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí wọ́n jọ dúnàádúrà láàrin ara wọn pé à láàrin ọjọ́ báyìí báyìí o, ó máa fún mi ní mille francs par jour, 1000 francs par jour tó tẹ́ ẹ lọ́rùn, òun náà ló tẹ́ òun náà lọ́rùn. Àmọ́ iye báyìí táni pé kẹ̀kẹ́ náà rà ní 500 000, á lọ́wọ́ gbòkú ní 600 000.
Naam.
Nísìnyí ó wá ń san owó náà fún wọn díẹ̀ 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 títí yóò fi san tán. Tó bá dé, tó bá ní òun ò ní lónìí, wọ́n lọ. Tó bá padà wá, tó bá rí, yóò wọ́n san fún ọ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ títí tó fi san tán. Ṣé kìí ṣe rìbá?
Ẹ ṣe bí 600 000 náà ló fẹ́ san.
Ẹ 600 000 ló fẹ́ san, mais 500 000 bí rà fún, mais 600 000 bí rà, mais 600 000 ló fẹ́ san.
Tó ẹ mọ̀ gbọ́ àlàyé lẹ́nu àwọn bàbá, wọ́n ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀.
Àwọn nípa àwọn ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ àwọn máa da fáwọn bí àjọ.
Ó ti yé, ó ti yé, ó ti yé. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wa. Mo rò pé mo kọ́ bá àti ṣàlàyé tẹ́lẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ béèrè yẹn, kọ́ lóun jẹ́ alẹ́ bọ̀dá tó béèrè bẹ́ẹ̀. Ẹ wọ́n ń ta ọ̀kadà ní 2 million.
Yes.
Eléyìí wá ra ọ̀kadà ní 2 million, ó wá ta fún eléyìí ní 2.5 million àbí 3 million.
Yes.
Abẹ́ẹ̀kọ́, ó wá ní kó máa sanwó yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Ntẹ́ni yẹn ṣe kò yá lówó, ọ̀tajà fún ni.
Ọ̀tajà fún.
Ó ti wọnú mùrọ́báhà. Mùrọ́báhà lọ́wọ́. Mo rà ní 2 million, mo ta ní 2.5, ọtẹ ọlọ́run ọ̀rá, àmọ́ mo gbọ́ fàsìkò yìí tó fi san. Èyí ò là ń pè ní al-bay'u bit-taqsit. Ọ̀tajà fún pẹ̀lú kó máa san owó díẹ̀.
Díẹ̀ díẹ̀.
Ṣẹ̀rí àfaramọ́, kì í ṣe ní. Àmọ́ lẹ́yìn agreement àkọ́kọ́, nǹkan mi ò gbọ́dọ̀ gún tọ́jọ́ bá ilé o. Tí nǹkan mi bá gùn, fáwọn rìbá.
Ǹjẹ́ àlàyé ni àwọn sheikh ti ṣe fún wa ni eré iye owó tí wọ́n ti jọ panupọ̀ sí ni òun náà ni owó tó bá ti ṣe lérí ẹ̀ bẹ́ẹ̀, kò sí láì fi mẹ́. Àmọ́ tó bá ti di wípé lẹ́yìn ìgbà tí ẹnu wọ́n ti pinnu sírí 600 000 tí wọ́n pinnu ẹ̀, tí wọ́n á ń dé tẹ́nísì tó wá ní pé ẹ fi iye báyìí kún, ẹ fi iye báyìí kún, à èyí wọ́n ti ń wọ inú rìbá. Kọ́lọ́n kó fún alágbọ̀ọ́yé sí wọn, kó sì mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wa. Tó àkí àwọn sheikh wa, kí Ọlọ́run wa kó wa san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Ẹ̀yin náà ní ẹ máa á mọ̀ rí bá ní gbogbo ìgbà.
Àmín, àmín.
Ètò wa ní gẹ́gẹ́ bí ẹ ti ṣe bá wa gbé lárugẹ, torí pé látàná gbogbo ohun tẹ́ ń sọ àti tún gbé sí wa, tún pín káàkiri, àtún pín káàkiri, a sì rí gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń gbà wọlé. Ọlọ́run ọba kó wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ẹ̀yin gbogbo ìgbà tí a bá ti ń pè yín, Ọlọ́run jẹ́ lè mọ́ dá wa lóhùn.
Àmín, àmín.
Ọlọ́run ọba tó ti ní kẹ́ ẹ dá wa lóhùn lẹ́yìn inú wa sì dùn lọ́dún ní púpọ̀ gan lọ́la wípé ẹ ti mú Sunna TV gẹ́gẹ́ bí ètò yín.
Alhamdulillah.
Torí pé léṣì kò rọrùn, àmọ́ lọ́dún ni àti rí wípé ẹ̀yin náà ara yé wípé ilé lẹ̀ ń bẹ.
Alhamdulillah.
Tó alhamdulilayi, inú wa dùn púpọ̀. Bẹ́ẹ̀ náà ètò wa yóò sì máa lọ ní gbogbo ìgbà. Ó sì tún lè wáyé ńgbà míì náà ká tún pè yín wípé tó kí Ramadan ó tó dé o, lásìkò ìtàyè bá yọ o, kí ẹ bá wa dá sétò, torí pé èyí tá a bá ti ká lọ́dún ni náà là á máa lò títí títí fi di ọdún tí ń bọ̀. So tí opportunity bá yọ láàárín ọdún, a tún lè tún pè yín wípé kí, torí pé Sunna TV, Sunna ilé tẹ́lẹ̀ yín ni.
Inshallah.
So àwa àti yín náà ni àjọ ń darí rẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Tó ẹ bá wa dígbére fáwọn aráalé.
Tọ́ akí gbogbo ara lé, akí gbogbo àwọn ọmọ ìyá wa ní Sunna TV. Ọlọ́run kó bá wa san gbogbo yín lẹ́san rí.
Allahumma.
Àwọn sẹ́nà, Ọlọ́run kò sí ní sí àtẹ́wọ́gbà.
Allahumma.
Rabbana la tu'akhidhna in nasina aw akhtana.
Allahumma amin.
Rabbana wala tahmil alayna isra kama hamaltahu ala alladhina min qablina.
Allahumma. Allahumma.
Rabbana wala tuhammilna ma la taqata lana bih wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmi alkafirin.
Allahumma.
اللهم إنا نسألك إيمانا صادقا وعلما نافعا ورزقا واسعا ولسانا ذاكرا شاكرا وقلبا خاشعا وبطنا صابرا وتوبة قبل الموت ونصيبا ومغفرة بعد الموت يا عزيز يا غفار يا رب العالمين.
اللهم. Allahumma. Allahumma. Allahumma.
اللهم استعملنا لطاعتك.
اللهم.
اللهم استعملنا لطاعتك.
اللهم.
اللهم استعملنا لطاعتك واجعلنا من عبادك المخلصين.
اللهم.
واجعلنا من عبادك المخلصين.
اللهم.
واجعلنا من عبادك المخلصين.
اللهم.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
Tó títí tí àwa àti yín tá fi máa pàdé lérí ètò, ǹjẹ́ kí àánú Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkan kan wá gbé o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
ولله الحمد.